Ẹ jẹ́ á lọ lẹ̀.
Tó Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kan wà tí wọ́n máa ń sọ tán bá fẹ́ bá gbogbo èèyàn sọ̀rọ̀, wọ́n á ní "To whom it may concern."
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ìkìlọ̀ kan jáde sí ìpínlẹ̀ Kwara. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, fídíò yìí, ẹ má jẹ́ kó lọ lásán o, torí pé ìṣẹ̀lẹ̀ aburú kan fẹ́ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ aburú kan fẹ́ ṣẹlẹ̀, torí pé lásìkò yìí wọ́n sì wà láyé, wọ́n wà láàyè, ṣùgbọ́n àwọn ajínigbé wọ́n ti ń dẹ́rù bà wọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí wípé tí wọ́n bá san ₦100 million, wọ́n láwọn máa pa wọ́n ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀ káàkiri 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 kí ìròyìn yẹn kó lè tètè kárí ilé kárí oko ní ìpínlẹ̀ Kwara. Kò ń ṣe gbogbo àwọn ọlọ́pàá ló ń gbàbọ̀dè. Ẹ bá wa share ẹ̀ kẹ́ ẹ jẹ́ kó rìn jìnnà. Ẹ má jẹ́ kí kábíyèsí àtọmọ rẹ̀, ẹ má jẹ́ kán kú o. Àwọn ajínigbé ti ní àwọn ó pa wọ́n tí wọ́n bá ti san ₦100 million ní o. Nítorí náà, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti rí fídíò yìí, ẹ tètè bá wa share ẹ̀ káwọn ọlọ́pàá ó tètè gbọ́. Ìtìròyìn náà sọ ká tó wọnú ètò lọ, ìrànlọ́wọ́ tó lè wà ń bẹ̀ fún wa tí àwa àti yín tá a fi lè jọ gba àwọn kábíyèsí àtọmọ ẹ̀ sílẹ̀, òun náà ni wípé eléyìí táwa lè sọ làwa ń sọ yìí. Tẹ́yìn bá ti rí ẹ bá wa share ẹ̀. Àwọn ajínigbé wọ́n ní wọ́n ń dúnkookò láti gbẹ̀mí kábíyèsí tàbí ọmọ rẹ̀, wọ́n ní tí wọ́n bá san 100 million owó ìtúsílẹ̀. Ìròyìn náà sọ̀rọ̀, ó ní olùṣọ́ àgùntàn ìjọ ECWA ti ìlú Ìdófìàn tó jẹ́ ti ìjọ eléyìí tí kábíyèsí eléyìí táwọn ajínigbé tí wọ́n jí gbé, ìyẹn Ọba Simeon Ọlánìpẹ̀kun ti ìlú ààfin Ìlérè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ajínigbé wọ́n jí kábíyèsí gbé lọ, ìgbèkùn wọn ló sì wà. Wọ́n ní ní báyìí, wọ́n ní ẹni ọ̀wọ̀ Samuel Ajayi, wọ́n ní wọ́n ti wá pariwo síta nípa ìlera kábíyèsí níbi táwọn ajínigbé tí wọ́n gbé wọn pamọ́ sí. Ẹni ọ̀wọ̀ Ajayi tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà ní àárọ̀ ọjọ́rú Wednesday, ó ṣàlàyé wípé ìrọ̀lẹ́ ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ 6 oṣù kínní ọdún 2026, òun ni kábíyèsí pé òun lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ tí wọ́n jọ jí wọn gbé, ọmọ rẹ̀ ọkùnrin eléyìí tó jẹ́ pé wọ́n jí òun náà gbé, wípé kí òun jọ̀ọ́ kó bá àwọn wá owó tó jẹ́ 100 mílíọ̀nù eléyìí tí àwọn ajínigbé béèrè. Ó sọ pé ohun kábíyèsí náà kò ṣe dáadáa, kò sì jágere lásìkò ìgbà tí wọ́n bá òun sọ̀rọ̀. Ó ṣàlàyé pé kábíyèsí ó ní kí àwọn lọ wá 100 mílíọ̀nù náírà tí àwọn ajínigbé náà ń béèrè. 100 mílíọ̀nù, DJ Babjé.
Bàbá.
100 million.
100 million ni o.
Lédè kan ní tí wọ́n làwọn ajínigbé tán gbé kábíyèsí àtọmọ ẹ̀ ní Kwara, wọ́n làwọn pa wọn o tí wọ́n bá ti rí 100 million. Ṣé ẹ mọ̀ pé àwọn tó bá pàdé fídíò yìí, the only help tó lè ṣe fún wa ni pé kán máa bá wa share káàkiri torí àwọn tó bá jẹ́ àwọn security agency kán lè mọ̀ pé àwọn kábíyèsí yẹn inú ìgbèkùn gidi òun ni wọ́n wà.
Kọ́ bá share, information lè bẹ́ẹ̀ ni.
Tó DJ Babjé, mo kàn ní kásáré fi ìròyìn yẹn parọ́ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ní ibi tá à ń lọ gangan kọ́ yẹn.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Tó ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pa àti dé. Mo sì fẹ́ kẹ́ kí mọ̀mọ́ mọ̀mọ́ yín, mọ̀mọ́ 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 yín, mọ̀mọ́.
Bẹ́ẹ̀ tí ẹ̀ ní kí n ṣe mọ́.
Mọ̀mọ́.
Èmi ò kí mọ̀mọ́ tèmi.
Mọ̀mọ́ mọ̀mọ́.
Èmi ò kí mọ̀mọ́ wa.
Ẹ mọ̀ tí mo fẹ́ ṣe fún yín.
Kí ni ìjẹ́ fẹ́ ṣe?
Ẹ jẹ́ mi ọkọ̀ọ̀kọ̀ kí matron wa.
Ọ̀dà.
Ṣé ọ̀dà kí matron wa yàtọ̀ sí mọ̀mọ́ yín?
Ẹ kí matron.
Kí matron.
Ẹ kí matron. Èmi àwọn kí màmá tèmi.
Ṣé màmá Jídé àbí ìyá méjì?
Ìyá DJ Babjé.
DJ Babjé.
Ìyá wa nínú QH Radio. Ìyá àbèjì.
Akíyà wa nínú ilé yìí. Níjọ́ tí Mr. Ṣe ń sọ̀rọ̀ tán ni mo kí màmí, mo lè ẹ dákun.
Màmá yín.
Point of correction, màmá yín kọ́.
Màmá everybody ni. Ẹlẹ́gbàgbà náà sọ́njò ní wọ́n náà kí màmá àwọn ẹlẹ́gbàgbà.
Ẹ̀yin kọ́.
Ẹ lẹ̀ kí màmá wa.
Bẹ́ẹ̀ ni.
Akí matron wa.
A kí wọn o.
Akí ìyá ẹgbẹ́ wa.
A kí wọn.
Akí Ginger, akí Precious, akí God Sent. Èèyàn kan bíi 50.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń pè mí, mo fún ọ lórúkọ yẹn lọ́dún tuntun.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wà láìtàláì, èèyàn kan bí èèyàn 50 òun ni Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ nìyẹn o, èèyàn kan tó dàbí èèyàn 50.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á túbọ̀ bá wa dúró tì yín.
Àmín o.
Akí Lọ́lí Mama, akí ìyá rere gẹ́gẹ́ bí grandma àfin ṣe máa ń pè wọ́n, akí Queen, akí Precious, akí màmá tó jẹ́ pé òye wọn ó pọ̀ débi pé àlè dákó, akí màmá olóyè rẹpẹtẹ, Lọ́lí Mama, matron wa lórí rédíò yìí. Àwọn ni matron wa lénìí, àwọn náà máa jẹ́ lọ́la, àwọn ni wọ́n dẹ̀ máa wà ń bẹ̀ fún wa títí ayérayé.
Títí ayérayé o.
Kọ́lọ́n kó bá wa jẹ́ kí gbogbo wa àtàwọn àtàwa kápẹ́ fúnra wa.
Kọ́lọ́n Bẹ́ẹ̀ ni, kọ́lọ́n bá lọ́rẹ̀ mi.
Tó ọlá yìí náà àti iná ẹ̀ka.
Mo ti kà sínú.
Ẹ ti di Kasimu nìyẹn. Tó DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kí a lè gbéra tán lórí ètò.
A kí gbogbo ẹ̀yin ènìyàn mẹ̀sọ̀, a kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé QH Radio ẹ fi ń ṣeré nígbàkúgbà tá a bá ti dé, ẹ máa ń tẹ́wọ́ gbà wá, ẹ kì í ta wá nù. Elédùmarè ò ní tẹ̀yìn náà nù lágbára.
Àmín.
Elédùmarè, gbogbo ntẹ́yìn náà bá dáwọ́lé nínú ọdún tuntun yìí, torí ọdún yìí ó sì tuntun tí àrọ̀bà sì ní single number la ṣì ń bá lọ àti ìwọ double. Ọdún tuntun la ṣì wà yìí, lágbára Elédùmarè, gbogbo ń tá a bá dáwọ́lé a máa yọrí sí rere ni.
Àmín.
Mi ì tí ì gbóhùn ìyá wa nínú ọdún yìí.
Ah, ìyàwó nìyẹn.
Bẹ́ẹ̀ Sani wa.
Sani wẹ́ òkè nínú ọdún yìí.
Nínú ọdún yìí mi ì tí gbóhùn Sani, wọ́n lè máa gbọ́ wa, ẹ jẹ́ á gbóhùn yín màmá. Ẹ ó kàn sọ sí mi lọ́kàn ni, ó kàn sáré wá.
Ṣùgbọ́n lọ́wọ́ parí ọdún àti gbóhùn wọn.
Bẹ́ẹ̀ ni, àgbóhùn wọn.
Ẹ ṣáà rántí pé wọ́n fún yín lówó ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ok, a jẹ́ pé ọmọ ń béèrè ìyá nìyẹn. Ọmọ ń béèrè ìyá nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn.
Bó ṣe bẹ́ẹ̀ mi lè fẹ́ kí.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn pátápátá tó jẹ́ wípé Ẹ yan QH láàyò, tó dẹ̀ jẹ́ wípé nígbàkúgbà tá a bá dé, ẹ gbogbo ní tá a bá gbé wá
Ẹ máa ń tọ́nù kí ni ẹ díẹ̀ sí. Ayò, náà nọ́mbà wa gbà.
Lọ́nba wa tẹ́wọ́ gbà.
Ìfẹ́ náà sì fi ń gbà.
Ìfẹ́ ni, ìfẹ́ tẹ wá ní sí wa yẹn, lágbára Elédùmarè, Ọlọ́run Ọba a máa fún, a máa nífẹ̀ẹ́ yín nílọ́po ìlọ́po ni.
Àmín.
Mo wá kí Lọ́lì Ginger, ìyá àbèjì, ìyẹ mọ́mì ti wà ní QH Radio. Kò sí tẹ́nì kankan fẹ́ ṣe, ìyá wa lẹ jẹ́.
Èmi lẹ ń pòwe mọ́.
Èmi ò kú ṣé o wà o Aláàjì, mi ò pòwe mọ́ yín o, mi ò dẹ̀ dárúkọ, àmọ́ mo mọ̀ wípé gbogbo àwọn tó bá ṣàfẹ́ wádìí ẹ̀, assignment ni fún wọn, kọ́ wá picture yín, kọ́ fi gbé picture wa sẹ́gbẹ̀ẹ́ wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní wò bóyá àjọra wa tí bí ìmúmu.
Àbí Eyeball to eyeball.
bí ìmúmu. Bẹ́ẹ̀ ni, mo Dáadáa, àti bí orí góńgó mú ẹni tó bá wò dáadáa.
Mo rí pé ojú lẹ tiẹ̀ fi jọra yín. Àbí bẹ́ẹ̀ tí ì bá wò, àbí tí ò bá wò lè rí.
Ẹni tí ò bá wò lè rí.
Èèyàn ní láti déjú.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn wá dẹnu lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn dẹnu lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ mọ̀ pé tí ojú bá rí
ẹnu inú rí dẹ́rẹ̀dẹ́rẹ́.
Dẹ́rẹ̀dẹ́rẹ́, thank you. Màmá, akínyìn níbikíbi tẹ́ bá wà, lágbára Elédùmarè, pírígbà yìí ni wọ́n ní ológo ń jí, lágbára Ọlọ́run, iwájú iwájú lẹ máa máa lọ, òkè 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 tẹ́ wà náà lẹ máa wà, ẹ ní jábọ́.
Àfi tẹ́wà tó máa lọ sókè sí.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ní wálẹ̀.
Ẹ ní wálẹ̀ láéláé, ẹ dẹ̀ ní yọjò báwọn tiwa náà ṣe ń sọ láyé.
Ẹ wò táyà mọ́tò yìí ti yànjú ẹ̀yin lẹ́ràn létí.
Ó ń yọjò.
Ẹ dákun, ẹ jẹ́ ká sí.
Ẹ kò sí wàhálà.
Torí ń yọjò.
Ó ń yọjò.
Ọlọ́mọdé yẹn yọjò.
A tún wá kí gbogbo àwọn ìyá ìyá, a kí gbogbo àwọn bàbá bàbá, a kí gbogbo ẹ̀gbọ́n àǹtí pátápátá tí wọ́n wà lórí ìkànnì yìí.
Akẹ́lẹ́gbàgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà, níbo lẹ wà?
Mr.
A kí yín o.
Ayékòótọ́ Akíyìnbẹ̀ káàbọ̀ sórí ètò.
A kí gbogbo èèyàn pátápátá.
Mrs. Bọ́lájókòó Sanni.
A kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé.
Ọmọ jagun ọ̀rẹ́ DJ Babjé.
Ọmọ.
Jagun.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mi ì tí gbóhùn tàwọn náà nínú twenty
Àwọn tiẹ̀ ti pè ti pè mo tiẹ̀ ṣe kódà 2026 yìí, àwọn èèyàn kan bẹ tí pé bóyá tán bá ti pè wọlé sórí ètò ni wọ́n mọ̀ dákọ̀ ara wọn. Ẹ wúro ẹlẹ́gbọ̀n àgbà, ẹ rí i pé tí wọ́n bá dá sétò, wọ́n yà sí lórí rédíò.
Yóò sí lórí rédíò.
Ṣùgbọ́n lọ́dún yìí, yàtọ̀ sáwọn ìyá wa tó jẹ́ àwọn àgbàlagbà, àwọn kan bẹ tó jẹ́ pé tí a bá ti bẹ̀rẹ̀ ètò, tí wọ́n kàn gbọ́ orúkọ wọn tán lórí ètò, tí wọ́n lè dá sétò, ó mì pé wọ́n dá wa dá nìyẹn. Nígbà bá wá dìgbà míì, táwa náà bá ti wá rí wọn, àwa ní dákọ wọn, àwa dúró dè wọ́n dìgbà tí wọ́n bá pè kán dárúkọ ara wọn.
Wọ́n dárúkọ ara wọn, ok.
Ẹ rí i pé ẹlẹ́gbàá àgbà kò sí tí wọ́n bá ti dá sétò wọn sí lórí rédíò ni. Lẹ́lẹ́gbàgbà mò ń sọ, ẹ dẹ̀ wóoru Mr. Seun náà. Ẹ rí i pé kò common. Àfitán náà bá sí lórí rédíò.
Ìjọba sí lórí rédíò.
Ṣùgbọ́n ọmọ jagun ọ̀rẹ́ yín tẹ́ sọ fún fi sọ bẹ́ẹ̀ yẹn o. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà ọmọ jagun máa wà lórí rédíò, ṣùgbọ́n àwọn ò kì í dá sétò. Ọdún yìí, new year, new system ni. Aki Mr. Azeez Ọláwálé láti kó aki ọmọ jagun, ọ̀rẹ́ ọkọ àǹtí Ramota.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́ fọkọ àǹtí Ramota.
Kò sí wàhálà.
Aki senior prophetess Mama J.
Akí wọn.
Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn.
Aki Mrs Monique, ìyáàfin Monique Akínpẹ̀lú. Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe of QH Radio, ẹ káàbọ̀. Mrs Ọmọtọ́lá Ọ̀làríwájú, akínpẹ̀ káàbọ̀.
Akínyìn o.
Adẹ́kí Mrs Ọmọwá láti Canada, no, láti United Kingdom. Alhaja Daudu láti America.
Akí wọn.
Mrs Adébùkọ́lá láti Canada, akínwó pé wọ́n káàbọ̀. Mr Adéyẹmí Babson láti Kòròdú. Mrs Taiwo Ìyálọ́jà wa láti Republic of Ireland. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, ìyá wa dáadáa, akínyìn o pé ẹ káàbọ̀, ẹ sì kó àṣekù ọdún. Sànù wa Mrs Abraham Ìlọ, akínyìn pé káàbọ̀ sórí ètò. Bákan náà lákì Dickiness Ọláìdé Adédèjì.
Akí wọn.
Mr Moses D1 láti France.
Láti France.
Ẹ káàbọ̀ sórí ètò. Bí àwọn èèyàn bá tún ṣe wọlé, á jẹ́ kí ẹ máa gbọ́, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ẹ já sáré gbọ́ polówó ọjà ẹyọ kan sí méjì kó tó di pé bóyá a máa múrìn finally lórí ètò.
Finally.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun.
Ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó DJ Babjé.
Bàbá.
Wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni,
kẹ́ni kankan má tó pẹ́ iṣẹ́.
Kẹ́nìkan yà má pẹ̀ṣẹ̀ mọ́ ni o. Àwọn ibi tí à ń lọ ní orí ètò yìí, ọ̀nà bíi mẹ́ta òun là ń lọ. DJ Babjé.
Bàbá.
Ọ̀nà tí à ń lọ lórí ètò, ọ̀nà bíi mẹ́ta tó pín sí nìyẹn. Ó yẹ kó ju mẹ́ta lọ, ṣùgbọ́n àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pé kò kàn wá.
Ọ̀dà.
Mo fẹ́ kẹ́ kọ́kọ́ mú báírò, kẹ́ mọ́ fi ẹ̀mí bá mi rìnrìn àjò. Ah, ó jẹ́ tún bẹ́ẹ̀ wájú yín.
Bẹ́ẹ̀bi.
Ẹ jẹ́ àjọ rìnrìn àjò ẹ̀mí lórí ètò tìrọ̀lẹ́ yìí.
Ìrìn àjò ẹ̀mí.
Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu tó jẹ́ aya ààrẹ ilẹ̀ wa.
Ayaba.
Wọ́n sọ̀rọ̀ lójú òpó Facebook wọn pẹ̀lú àlàyé pé àdúà àti àwọn ọ̀rọ̀ tútù pẹ̀lú ọ̀rọ̀ rere, wọ́n ní ló yẹ kí gbogbo ọmọ Nàìjíríà kan máa sọ sí Nàìjíríà lójoojúmọ́. Wọ́n láwọn ọ̀rọ̀ burúkú táwọn èèyàn máa ń sọ yẹn, wọ́n ní kò yẹ kán máa sọ ọ̀rọ̀ burúkú sí Nàìjíríà. Ẹ yé sọ̀rọ̀ òdì sí orílẹ̀-èdè yín mọ́, dípò bẹ́ẹ̀ ẹ máa ṣàdúrà tàbí kẹ́ ẹ máa gba àdúrà ni. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n sọ yẹn. Ìyẹn jẹ́ bí ẹyọ kan níbi tí à ń lọ lórí ètò. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pé ìyẹn náà ó fara pẹ́ ni, ṣùgbọ́n àfojúsùn yẹn tó yàtọ̀ díẹ̀. Bàbá Fẹ́mi Fálànà, amòfin àgbà ni, wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n ní àwọn ìrànlọ́wọ́ tí Amẹ́ríkà ń ṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ kí Trump, ẹ má jẹ́ kó fi ètò ààbò dá ìjà ẹ̀sìn sílẹ̀ ní Nàìjíríà o. Bàbá Fẹ́mi Fálànà, àwọn náà sọ yẹn. Bí àwọn ṣe gbọ́rọ̀ náà kalẹ̀, wọ́n ní ẹnìkan tó jẹ́ amòfin àgbà, Fẹ́mi Fálànà, wọ́n ló ti ní bí a bá ń sunkún, ó yẹ kí a máa ríran pẹ̀lú ẹ̀. Ó ní àwọn agbófinró Nàìjíríà, ó ní wọ́n lè kápá ìṣòro ààbò eléyìí tó ń kojú wa bí ìjọba tó bá lè ró wọn lágbára tí wọ́n sì dùn wọ́n nínú. Wọ́n ní so kí a má fi àyè gba wípé Trump ló máa wá ràn wá lọ́wọ́, ká wá lọ jẹ́ pé yẹn láfi jẹ́ kí Trump kó dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ọ̀dọ́ ẹnìkan ti dá wọn lónà pé bàbá, ìgbà tẹ́ ní àwọn agbófinró Nàìjíríà lè kápá ẹ̀, kí ni nǹkan tíjọba ń wò látàsìkò Jonathan? Kí ni nǹkan tíjọba wò fòdìdí ọdún 8 Buhari? Kí ni nǹkan tíjọba ń wò lásìkò tí Tinubu tó fi á jẹ́ pé ẹ̀sìn tó ń sọ fún wa pé apá agbófinró lè ka? Tó bá lè ka, kánká kúrò lẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ òun la ṣe gbé jáde yẹn. Kò di méjì bí mo ṣe hàn kí òun kẹ́ mọ́ bá yẹn mọ́ sí i. Ní tó wá dàbí rẹ̀, òun ló dàbí ìròyìn tó jẹ́ pé kò dùn mọ́ nínú, tó sì jẹ́ wípé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara a gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ìròyìn tiẹ̀ tó ti pé ọ̀nà mẹ́rin, èyí tó ṣe ìkẹta kí n tó mú tí ò dùn mọ́ nínú wa. Àtìkú Abubakar, DJ Babjé.
Bàbá.
Ọkùnrin yìí ọmọ sọ pé òun ò ní kúrò fún ẹnikẹ́ni o. Ó lóun fúnra ara òun, òun máa díje du ipò ààrẹ tó bá di ọdún 2027. Ṣé ẹ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC Tí wọ́n kóra wọn jọ sí ibẹ̀ náà ni Peter Obi náà wà. Tọ́pọ̀lọpọ̀ ẹ̀dẹ̀ ti ń nírètí pé ó dàbí pé Àtìkù wọ́n ti ní kò ní lọ fún ààrẹ, bóyá Peter Obi ni wọ́n fà kalẹ̀. Ṣùgbọ́n Àtìkù ti padà sọ̀rọ̀, ó lóun ò ní step down fún yẹn o, ó lóun náà sì máa dupò ààrẹ. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí àwọn náà sọ. Eléyìí tá a wá ní òdùnmọ́ nínú kọ́nà kójọ kó dẹ̀lẹ̀ fẹ́ nire. Òun náà ní ìròyìn kan tó jáde tó sọ wípé òní yìí gangan ní ètò ìsìnkú Allwell Adémọ́lá yóò bẹ̀rẹ̀. Wọ́n ní òní tí í ṣe ọjọ́ Àlàmísì, ọjọ́ 8 oṣù kínní ọdún 2026, ó ní ètò bí wọn yóò ṣe sìnkú gbajúmọ̀ obìnrin onítíátà ní ọmọbabìnrin Allwell Adémọ́lá, wọ́n ní yóò bẹ̀rẹ̀ nílùú Èkó. Ìròyìn sọ pé tí ó bá jẹ́ pé àgbàgbé ṣáájú ni a ti fi tó àwọn èèyàn létí pé ìsìn orin onígbàgbọ́ òun ni yóò kọ́kọ́ wáyé ní òní ọjọ́ Àlàmísì, bẹ̀rẹ̀ láti aago 4 ìrọ̀lẹ́. Ní kókó ìròyìn náà jáde wípé òní gangan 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 òun ni ètò gbogbo yóò bẹ̀rẹ̀ fún gbajúgbajà òṣèré eléyìí tó dolóògbé. Alájà Bùnmi àti àwọn boys àwọn náà ti wọlé sí orí ìlà tó. DJ Babji, Ẹ jẹ́ àjọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀.
Bàbá.
Mo rò pé nóòtì àwọn ọ̀rọ̀ náà sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí a máa mójú ẹnu bá a ṣe máa ń jẹ kíní tẹ mọ́ ra wá fún mi o. Ẹ ti mọ kíní yẹn tá a máa ń fi sínú ẹ̀ pa.
Tóun la fẹ́ ká jẹ báyìí.
Ọ̀rọ̀ yìí náà jọ.
Ẹ̀rọ ilé ìjọ.
Ẹ rí pé tá a fẹ́ fún mi kíní yẹn bíi mẹ́rin lẹ́ mọ́ fi sáàrin ẹ̀ pa. Ìròyìn mélòó ló ń bẹ lẹ́ẹ̀mẹ́ o?
Ìròyìn mẹ́rin.
Ìròyìn mẹ́rin náà ni. Ṣé ẹ sì mọ̀ pé
téyìn next one tí bá máa fún yín bí kí n kó bí mẹ́fà.
Ẹ mọ̀jọ̀ orí bẹ́ẹ̀. Ẹ sì rí i pé téèyàn bá fẹ́ jẹ́pà, pápápá la máa ń jẹ́pà. Èyí ò kì í pẹ́ lórí ẹ̀pà.
Bẹ́ẹ̀ni.
Òun rèé, kò ṣe ọ̀pẹ mọ̀ wò bẹ́ẹ̀.
Ẹ àmọ́ mo ní kẹ́ bá ń ra kẹ́ bá ń.
Mo ti fẹ́ ra o, mo tún á rò pé jẹ́ kí n help yín.
Ẹ ò dá.
Ẹ mọ̀ òun fa ọ̀nà fún yín yóò máa fà á.
Ó ń fà á.
Bó ṣe wà yẹn.
Ó ń fa ọ̀nà fún ọ̀jẹ̀.
Kò sí bó kò sí bàbá ilẹ̀ tó lè sọ tẹ̀ fi nira kí ni ẹ̀ tẹ̀ bá ń lọlé. Ẹ wò mí, nígbà mo fẹ́ relé yìí, mo kọ́ ti fẹ́ báyìí mu bọ̀. Ah, máa rò pé jẹ́ ìfojú fò kí n tún. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, tẹ́ bá lọlé, kódà kan sọ pé wọ́n ti pé kọ́fì wá o, ẹnìkan kan jáde ẹ béèrè lé ìyá tí ń ta kìíní tó. Ẹjẹ́ àná ọ̀gá àwọn ọ̀rọ̀ yẹn, ẹjẹ́ akọ́mu látòrí tìyàwó ààrẹ.
Ẹ jẹ́ kí n wọlé níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀.
Ok, tí mo parí sí. Ok.
Ká lè mú pápápá.
Gẹ́gẹ́ bí ẹ̀pà.
Kọ́lọ̀n kò dẹlẹ̀ fẹ́ ni rè.
Àmín, àmín.
Awáyé kan awáyé má lọ ọ̀kan ò sí, gbogbo wa ládádáadáa kú lágbára Elédùmarè. Ikú Ọlọ́run ò ní fi kú tó yá pa ẹnì kọ̀ọ̀kan wa. Kò dùn mọ́ nínú lóòótọ́, àmọ́ bọ́lọ̀ ń ṣe ní bó ṣe máa jẹ́.
Bó ṣe kọ́ nìyẹn.
Bó ṣe kọ́ nìyẹn. Lágbára Elédùmarè, ibi tí wọ́n dojú kọ kó má bàjẹ́, ibi táwọn náà ẹ̀yìn tó filẹ̀ kò dẹ̀ ní dàrú lágbára Ọlọ́run. Tó ń ṣe all well tí gbogbo wa gbajúgbajà òṣèré tó jẹ́ wípé gbogbo wa a mọ̀, kọ́lọ́run ọba kó jọ kó bá a délé fún wọn, kó bá a pa gbogbo àwọn àṣìṣe wọn rẹ́ pátápátá, nítorí àwa ò mọ̀ wọ́n bọ̀, a mọ̀ wọ́n, a máa ń wò wọ́n nínú TV, àmọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ nípa wọn, a mọ̀ wípé àwọn náà gbìyànjú gẹ́gẹ́ bí èèyàn.
Wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú torí wọ́n sọ̀rọ̀ wọn ní dáadáa.
Ok.
Kò sẹ́ni tí ò ní tiẹ̀, àmọ́ wọ́n sọ ọ̀rọ̀ Allwell ní dáadáa. Wọ́n gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn. Wọ́n ti ṣe àsìkò tí wọ́n ti tó nìyẹn.
Àbí.
Àwa tá kù, kọ́lọ́hún ọba Ká wà dáadáa.
kọ́lọ̀ jẹ́ ká wà dáadáa.
Òun ni n ta máa sọ tí mo lè sọ lórí ìyẹn. Kí wàá mú lọ sọ́dọ̀.
Abájọ, mo ti mọ ìdí tẹ́ fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀, torí pé kò sí mọ́ọ̀tì ń bẹ̀ yẹn, àwọn ibi tó jẹ́ kókó gangan.
Yẹ bẹ́ẹ̀ ni, ká wá lọ sọ́dọ̀ ìyá wa tó jẹ́ First Lady títí Nàìjíríà, Madam Olúrẹ̀mí Tinubu. Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ gidi ni o.
Wọ́n ní ká máa gbàdúrà, ká máa fẹnu wa ṣàdúrà fún Nàìjíríà.
Wọ́n ní pé ká má sọ àwọn ọ̀rọ̀ tí ò dá sí Nàìjíríà mọ́.
ká máa sọ̀rọ̀ ọ̀rọ̀ Gidi ni èmi náà máa ń sọ fáwọn èèyàn, ayé bọ̀bọ̀ náà dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà, àmọ́ èmi kò speak well lára tèmi gbà mí mọ́ láwọn àsìkò kan mọ́, because kí ni Nàìjíríà, kí làwọn gangan ń ṣe? Ọ̀tọ́ bá fẹ́ ká gbàdúrà fún Nàìjíríà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rínú ìlú tá a wà yìí, máa fọ́kọ́ fi ṣe example wọ́n lọ́jọ́ tó ń yan àwẹ̀ àti àdúrà. Alájì, tí n bá ṣí kàlẹ́ndà fún yín sìn, wọ́n ti mark ẹ̀ síbẹ̀, wọ́n ti mark ẹ̀ permanent síbẹ̀ pé fasting and praying for the nation. Wọ́n ti mark ẹ̀ sínú kàlẹ́ndà, ó wà ní kàlẹ́ndà mi báyìí, ọjọ́ tó jẹ́ pé wọ́n ń gbàdúrà fún orílẹ̀-èdè Ghana ni. Àmọ́ àwọn tí wọ́n ń gba àdúrà tí wọ́n, gbogbo èèyàn kan ló ń gbà o, gbogbo èèyàn kọ́ o, àmọ́ àwọn tí wọ́n ń gbàdúrà, wọ́n mọ ohun táwọn rí nínú ìlú táwọn wà. Ṣé tiná tó dáa, tí ojú ọ̀nà tó ṣe é rìn, tó jẹ́ pé kì í ṣe pé bóyá wàhálà wà lọ́nà, tàbí èèyàn lè jáde kó wọlé nígbà tó bá wù ú. Ṣé gbogbo àwọn yẹn ló wà ní Nàìjíríà? Lẹ wá ní kí inú wa kó dùn, ká máa sọ, ká máa gbàdúrà fún Nàìjíríà. A sọ pé a gbàdúrà fún Nàìjíríà, àmọ́ ẹ̀yin náà ẹ ṣe ń tó tó àti ń tó yẹ tínú èèyàn bá dùn. Ó dáa, ṣe fẹ́ sọ fún mi pé irú àwọn èèyàn tí wọ́n àwọn bandits kó èèyàn wọn lẹ́fẹ́ kọ́ máa gbàdúrà fún Nàìjíríà? Àmọ́ ẹ̀yin náà ẹ ṣe nǹkan tó jẹ́ wípé ó máa múnú àwọn èèyàn dùn.
Ok, tí wọ́n fi lè mọ rántí láti mọ ṣàdúrà fórílẹ̀-èdè.
Máa ṣàdánwò, máa rántí pé, Alájì, Alájì. Alájì, kí ní ìdàbí ìgbà tó yẹ pé ó dàbí kọ́ máa sọ̀rọ̀ èèyàn kan láì dáa, kó wá jẹ́ pé èèyàn ń jẹ oúnjẹ ẹni yẹn.
Oúnjẹ ata, ó jẹpo ẹ̀.
Oúnjẹ epo ẹ̀. Alájì, wọ́n ń sọ èrò ọ̀rọ̀ ẹni yẹn láì dáa, àmọ́ ẹni yẹn ò ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa yẹn, ó dẹ̀ ń ṣètọ́jú fún àwọn èèyàn, tó ń ṣètọ́jú fún àwọn èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀, téèyàn dẹ̀ ń jata ẹ̀, téèyàn ń jẹpo ẹ̀.
Wọ́n sì ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa.
Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Ẹ sọ fún mi, tó bá ń gbẹ́ ni ẹ ṣe pé kí lẹ́ni yẹn máa máa ṣe? Ẹni tí ó ń jẹpo ẹ̀ tó ń jata yẹn, kí ló máa máa ṣe? Àdúrà ló máa máa ṣe.
Ah, yóò mọ̀ ṣàdúrà tiẹ̀.
Òun máa máa ṣàdúrà ní tiẹ̀ ní. Ẹ bá sọ pé nìyẹn ó ń bẹ́ orí àwọn èèyàn kò kàn.
Ẹ̀yin ní ká igbórí yín kò lẹ̀.
Ẹ̀yin ní ká igbórí yín kò lẹ̀.
Aláàánú táwọn nìyẹn. Ìtẹ̀ ń sọ ni pé kíjọba pèsè ní tí yóò mọ ọmọ Nàìjíríà.
Nàìjíríà náà gbàdúrà fáwọn táwọn tó bá fẹ́ gbàdúrà lẹ́nu ọmọ Nàìjíríà, káwọn náà ṣe ń tó tọ́ ẹ̀yìn tí ẹ̀yìn tó lè fi tá lè fi máa sọ pé àdúrà ni ọ̀rọ̀ wọn tọ́ sí.
Kọ́ wọ́n dàbí pé ebi ń panú.
Ebi ń pa mí, ẹ wá ní pé Polówó.
Ọlọ́sẹ̀ ń polówó. Ẹ tẹ́bí bá dẹ̀ parí, òun gẹ́ lè ṣépè fún rẹ̀ fún ara rẹ̀, ó lè ṣépè fún ara rẹ̀.
Ó lè gbé Nàìjíríà gégùn.
Òtòrò nǹkan kò ìgbà ogun nígbà tí ó mọ̀ ṣépè fún ara rẹ̀.
Ó lè gbé Nàìjíríà gégùn. Ẹ ṣe nǹkan tó máa mú inú àwọn èèyàn dùn.
Mo rí pé ibi tẹ́ ti ń bọ̀-
Ẹni kọ́ máa gbàdúrà fáwọn, kọ́ máa gbàdúrà fún Nàìjíríà.
Mo rí pé ibi tẹ́ ti ń bọ̀rọ̀ yẹn bọ̀ ni pé ẹni lóòótọ́ ní tí wọ́n sọ ní tó dáa ni pé káwọn máa sọ̀rọ̀ òdì sí Nàìjíríà.
Ó dáa. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kíjọba náà gbégbèsè tó tọ́ láti pèsè àwọn nǹkan tí yóò dẹ́rìn pẹ́ẹ̀kẹ́ àwọn èèyàn.
That is it.
Tó fi jẹ́ pé tán bá ti jí, àdúrà ní ọkàn wa kàkà kàkà kan ṣépè.
Àdúrà. Alájì, Alájì, ẹ jẹ́ kí n tún ṣe example yìí. Kọ́kọ́ tiẹ̀ ṣe miraculously, kọ́ ṣe kí iná má lọ fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ kan.
Kọ́ wá jẹ́ pé ní gbogbo Nàìjíríà ni o.
Ní gbogbo Nàìjíríà, kí iná kàn má lọ fún bí ọ̀sẹ̀ kan. Ẹ wá sọ fún mi, ẹni tó ń sùn, tó ń jí nínú air condition àbí whatever tó bá ń lò, bóyá lábẹ́ fan, ká tẹ̀sọ́ pé fan, ooru ò pa nǹkan kan, àwọn tó ń lọ bí iṣẹ́, tó ń ṣiṣẹ́ jórinjórin, wọ́n ń báná, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ sọ fún mi bínú wọn ò ṣe ní dùn, torí pé ó máa múṣẹ́ wọn yá. Àbí àwọn tí family wọn tó bọ́ sọ́wọ́ àwọn bandits, Tó dẹ̀ gbà wọ́n jáde láyọ̀ àtàláfíà ní kò pẹ́ kò pẹ́.
Ah, ẹ tiẹ̀ ní kán tiẹ̀ dènà, kán má wulẹ̀ jẹ́ kán kó sọ́wọ́ bandit rárá.
Ṣẹ́ṣẹ́ ẹ̀rí kásẹ̀ ní kọ́kọ́ sọ́wọ́ bandit wípé a dẹ̀ ní àwọn ọlọ́pàá tó máa swift into action àbáwọn sójà tó tètè lọ gbà wọ́n lẹ̀ kíákíá.
tí wọ́n tètè lọ gbà wọ́n lẹ̀ kíákíá. Wọ́n á ní yóò mọ̀ dá fáwọn ọlọ́pàá yìí o, yóò dá fáwọn ọlọ́pàá, pẹ́lọpẹ́ wọn o.
Ọpẹ́lọpẹ́ wọn, Nàìjíríà ti ń da o. Bá ṣe fẹ́ leléyìí o.
Ọ̀rọ̀ yín.
Àdúrà wo lẹ fẹ́ ká máa ṣe ńgbà tẹ́bí bá ń pa mí? Ṣé kí n máa gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí Nàìjíríà máa lọ báyìí ni o?
Ó yé mi, ọ̀rọ̀ yín ṣe yé mi.
Àmọ́ ìyá wa tó sọ̀rọ̀ yìí sí ẹ̀yin náà, ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀, Alájì.
Pàápàá jùlọ ọkọ yín.
Ọkọ yín, Alájì. Gúdùgbẹ̀gàn ń bọ̀ ní December. Ẹ ti sọ̀rọ̀ yẹn lórí Facebook. Gúdùgbẹ̀gàn ń bọ̀ ní December. Fún ẹni tó bá létí kó gbọ́.
December.
December ní Nàìjíríà. Kékeré ní ti Emefiele.
Ní December.
Ní December.
Tó ń bọ̀ yìí.
Tó ń bọ̀.
Lọ́ọ̀kan lọ́ọ̀kan yìí.
Lọ́ọ̀kan lọ́ọ̀kan, January la wà.
Ah, ọ̀nà jìn díẹ̀.
Lọ́nà jì díẹ̀, àmọ́ ẹni tó bá létí kó gbọ́, prediction ni. Kí tí wọ́n ṣe prediction, spoiler ni, torí tó máa padà ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí kí ní tax tí wọ́n náà gbélé ń sìn, tí wọn ò bá ṣọ́ra, owó máa scarce ní December.
Torí wọn ṣe pé tó bá lock account àwọn èèyàn. Kan ya mọ́jọ orí bẹ́ẹ̀.
Kọ́ya má jẹ́ kó rí bẹ́ẹ̀. Kí la fà lọ, kí la fà bọ̀? Lóòótọ́ wọ́n need láti san tax and all those things, but ṣé bó ṣe yẹ kó ṣe nìyẹn? Torí pé wọ́n ti kó àwọn èèyàn sí ìlà yìí lo, ẹ ti educate àwọn èèyàn, but ṣé ẹ mọ̀ pé still àwọn ẹlòmíì ò understand o.
Ṣé jẹ́ àwọn èèyàn nìkan try kan understand lórí kìnìún yẹn. Ṣé rí tíjọba ń sọ, ibi tí wọ́n ti lè ṣe wá, èpè tí ẹni àmọ̀ ṣe yìí á padà ṣe pé tí wọ́n bá ṣe tí mo fẹ́ sọ yìí.
Ẹ̀hún náà, ibi Tí mò ń sọ nìyẹn o.
Torí ṣe rí ibi tẹ́ ẹ mọ̀rọ̀ lọ, inú mi dùn pé tiẹ̀ ẹ gbé mi débẹ̀. Ṣe rí bí mọ̀mọ́ ìṣe ní àmọ̀ ṣe pé yìí, ẹ̀yin ti fún ọ nímọ̀ràn ètò mọ̀mọ́ tí wọ́n bá ní à ẹ ṣe sùúrù, nǹkan kan láàmú jẹ lọ. Èyí ò lè má jẹun rárá. Ókè, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣe sùúrù o, ẹ tù wá lára lábala kan.
Lábala kan.
Ẹ má jẹ́ ká máa rí nira, torí ẹni tí ó tára bá ní kò ní gbọ́ wàásù. Now, ibi tí a ti wá máa ṣépè fún ọ, èpè tí wọ́n sọ yẹn gẹ́gẹ́ kọ́ máa jẹ́ pé a ṣẹ̀ wàá mú ní iṣẹ́ òun ni pé tax tí wọ́n sọ yẹn, one way or the other, ọ̀nà tí wọ́n gbé gbà, ọ̀nà tó jẹ́ pé kò ní affect mẹ̀kúnnù ni.
Mẹ̀kúnnù ni.
Àwọn tó lówó ni wọ́n ń target. Àmọ́ ibi tó ti jẹ́ pé a fi èpè bá tiẹ̀ jẹ́ òun ni wípé wọ́n wá gba tax yẹn, kẹ́ ẹ má fi tó lu ṣe.
Kẹ́ bá fi túlù ṣe.
Kẹ́ wá ní àmọ́ ṣàdúà ṣàdúà fún tani? Ṣé ẹni tó gba tax tí ò fi túlù ṣe, ṣé àdúrà ló tọ́ sí? Èpè tẹ́lómi ó rù jẹ́ pé ọrùn rẹ̀ ọmọ mi báyìí ni.
Ẹ̀yin fẹ́ ká máa ṣàdúrà.
Ẹ túlù ṣe.
Torí pé ó ti jọkọ yín ló wà ń bẹ̀. Àmọ́ ṣe mọ̀ pé ara ni àwọn èèyàn instead promise àwọn èèyàn kọ́lẹ̀ ń ṣe yìí.
So àfikẹ́ yá yí padà.
Àfikẹ́ yá yí padà.
Ìta ń sọ nìyẹn pé fídíò sí bọ́tà tó máa release lórí ọ̀rọ̀ yẹn láti la àwọn èèyàn lójú pé àsìkò tá a gbọ́dọ̀ lajú ló bọ́ láwa yìí. Ìwọ tó bá dẹ̀ ti lajú, wàhálà tiẹ̀ nìyẹn.
Wàhálà tiẹ̀ ní.
Nǹkan tí ń owó ti ń gbé owó àwọn nǹkan wálẹ̀ Nàìjíríà báyìí. Ọdún campaign la wà yìí.
Ọdún campaign la wà yìí.
Tí ò bá sí campaign, wọ́n á máa fara ní àwọn aráàlú. Tí campaign bá ti súnmọ́, wọ́n á wá dínwó.
Wọ́n á wá dẹ nǹkan.
So àsowó kìíní ṣe é dín, àsọṣe é gbé wálẹ̀. Àsìkò campaign, ẹ jẹ́ ká dìbò kan tó wọlé. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́dọ̀ lajú lọ́tẹ̀ yìí.
Kọ́ máa là kọ́ máa ṣe ẹ ẹ àdìbò àdìbò àti mẹ́ni tó máa wọlé ń bẹ̀ kọ́ máa ṣe. Èmi ò sẹ́rí, èmi Nàìjíríà, wọ́n kàn máa sọ pé ẹ ìlú tá a ti bá ìlú ẹ ẹ ìlú ẹ ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ bí gbà tẹ́ mọ̀ pé Nàìjíríà, àwa fúnra wa là ń fúnra wa ní problem. Tẹ́ bá ti mọ̀ pé ní yóò lè ṣe, ẹ look away, kẹfẹ́ kẹwẹ́ lòmíì, ẹ try ẹlòmíì. Ọdún 4 ni, ọdún 4 ni. Ọlọ́run á dẹ̀ ṣe, Ọlọ́run á ṣe. Ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. Tí wọn bá ṣe dáadáa, ẹ tún look away títí tá a máa fi get it right. Àmọ́ àwa fúnra wa là ń fúnra wa ní problem. Ẹ jẹ́ kó jókòó síbẹ̀, kó máa sọ pé wọ́n ti mẹ́ni tó máa wọlé already. Ẹ ti understand? Ìgbà tó sọ pé kó máa gbàdúrà, sẹ́ni tí inú ẹ̀ ò dùn, tí òrò ń jẹjẹ, Kò síná, kò sí anything, ẹ ń fara ní ẹ dẹni kó máa gbàdúrà.
Yóò mọ̀ ṣépè ni o.
At least ẹ ti ẹ̀dẹ́ nǹkan kan, ẹ dẹ àwọn nǹkan kan wálẹ̀ fún wọn.
Ẹ dákun, ẹ̀yin náà.
Ẹ tẹ̀ kẹ́ ṣe ná. Tẹ bá ṣe ná, kẹ wá release oúnjẹ jáde.
Ẹ tu
Sẹ́rí gọ́ọ̀mẹ̀ntì Ghana, wọ́n gbọ́n o. Sẹ́rí bí àwọn ọ̀jalè nílùú yìí ni?
Ah, ah. Ṣé wọn jáde ní Amẹ́ríkà ni? Kò síbi wọn ti jáde.
Sẹ́rí bí àwọn ọ̀jalè nílùú tá a wà yìí ni? Tẹ bá gbọ́ mílíọ̀nù bílíọ̀nù tó ń gbé bílíọ̀nù pọ̀n, ẹ finance minister wọn, Alhaji, former finance minister, former nínú previous government, a ti sọ̀rọ̀ yẹn lórí program yìí. Ó lọ jókòó sí Amẹ́ríkà, olóhùn sí kìíní wọ́n àwọn ICE wọ́n ti mú lọ́hùn torí pé wọ́n ti gbé red flag lé láti Ghana. Olóhùn gba treatment wọn ò rí kankan láti gbà tí ọ láti bí ọdún kan sìn. Wọ́n ti mú sìn, wọ́n ní wọ́n fẹ́ fi sọ̀kò padà sí Ghana pé kó wá jẹ́jọ́ àwọn owó tó ṣe mọ̀kùmọ̀kù. But kí ni wọ́n fi, kí ni lóòótọ́ ó ní àwọn aráàlú lára díẹ̀, but wọn ò mọ́ lára torí pé iná wà. Alájì, iná wà.
Torí pé iná wà.
Oúnjẹ ó surplus fún wọn díẹ̀, káṣẹ̀ sọ pé wọ́n, but wọ́n rí jẹ.
Àti ẹ wò, ṣe rí ibi tí iná bá ti wà.
Ibi tí iná bá ti wà.
Òkùnkùn máa ń sá lọ ni o.
Èèyàn rí sẹ́rí Ghana, nǹkan ẹyọ kan tí mo fi yìn wọ́n, wọ́n rí náà yẹn ṣe. Tí náà yẹn bá dẹ̀ ti wà, àwọn ọmọ ìlú wọn ò ní rònú mi mọ̀, torí wọn á máa wo TV, ebi ò bá máa pa àwọn ọmọ nù lé. Àwa Nàìjíríà tá à ń ṣiṣẹ́ la máa wò ń gbé wo iná wà, iná òsì, èmi ló ń tèmi nìyẹn.
Mo ń jáde.
Àmọ́ àwọn tó bá ti jókòó ti TV wọn, nígbà tó bóyá tí iná bá ṣẹ́jú àbí tí ebi yẹn bá fẹ́ di kíní lọ́sẹ̀, máa rántí pé ebi máa ń pa mí. Ẹ fara dẹ àwọn èèyàn, ẹ má fara ni wọn. Kẹ wá wò bóyá wọn ò ní gbàdúrà, bóyá wọn ò ní lórí òkè nítorí Nàìjíríà. Gbogbo àdúrà tó ti ń gbà, torí pé ẹ̀yin gan ò ṣe the rightful thing, kò jẹ́ kádùrà yẹn gbà.
Ah, ara ni àwọn aráàlú.
Ara ni wọ́n.
Ara dẹ̀ tu ẹ̀yin olóṣèlú.
Olóṣèlú.
Àdúrà tí nìkan náà ò lè tó.
Màmá tó sọ̀rọ̀, iye ọjọ́ ò lẹ ti lọ ọjà fúnra yín gbẹ̀yìn?
Ah, ẹ lọ́jọ́ òun náà ti mú gàrí kan yìí.
Anybody tí ẹ lè mú gàrí, bàbá Tinubu fúnra ẹ̀ kan lè Aláàjì, ọjọ́ òní gbogbo wa gbé gàrí yìí ṣe ṣe ní bíbá tí mo sọ fún yín pé ó ti pẹ́ tí mo ti mú gàrí, torí bẹ́ẹ̀ ṣe mú yẹn lówó èmi náà lójú.
Òótọ́ ni náà.
Ẹ̀hẹ̀, kò sẹ́ni tí ó lè mú gàrí, àmọ́ kọ́ lọ sọ́jà fúnra ra wọn, kọ́ lọ price nǹkan, kọ́ wo nǹkan tó ju àwọn èèyàn ń rí.
Nínú oòrùn.
Nínú òrùn burúkú. Àbáyọ̀ wọn ìyá lọ́jà tó kú òun lé látago 5, láago 4:30. Ẹlòmíì ti kú òun lé látago 3, ó lọ tó gbá, ó lọ ṣe gbogbo ẹ̀, kó tún máa rí ₦10,000 mú délé, Alájì.
Ah, yóò ṣe pé o.
Ẹ̀dẹ̀ ni ó ṣàdúrà.
Ìpè ní ọmọ ṣẹ́ o.
Nínú òrùn burúkú.
Ìpè ní ọmọ ṣẹ́ mi ní parọ́ fún yín o.
Ẹ fara dé àwọn èèyàn. Àwọn kìíní ṣe é mú wálẹ̀, ẹ̀yin fúnra yín lẹ̀ ń regulate ẹ̀. This is not international something. Ẹ má fi tí ò yẹ kẹ́ fi pa àwọn èèyàn, kẹ́ fi pa wọ́n dànù. N tó fi lè mọ́ lówó gan tó ń complain. Alhaji, most of àwọn celebrity ń jáde, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ah, nǹkan wọn. Tí celebrity bá fi lè ń sọ bẹ́ẹ̀, èèyàn náà làwọn náà.
Ah, èèyàn ní ẹ̀rọ.
Kábọ̀sibọ́sí ẹni tí ò tiẹ̀ wá select, tí ò select nǹkan kan. Kọ́nà kó ṣàánú wa ní Nàìjíríà.
Ẹ bá mi.
Ẹ wá ní ká gbàdúrà. Alájì, béèyàn bá lọ ṣọ́ọ̀ṣì kan, tí pásítọ̀ bá àgbákò àdúrà ò sì mọ́ ń sìn yìí o. Tí pásítọ̀ bá pẹ́ jù kó tó lajú gan-an, á ti ní pé ṣọ́ọ̀ṣì ti tán.
Ah, àwọn yóò ti kó wájú ẹ.
Wọ́n á ti kó wájú ẹ.
Àní tẹ̀sán ti ṣẹlẹ̀ rí, àáfà kan bẹ máa kírun fáwọn èèyàn ni. Ṣé wàá láwọn àáfà kan wà tí pé tó bá ń kírun lọ́wọ́ fáwọn èèyàn báyìí, wọ́n fẹ́ ka odidi Kùránì tán.
Kúrá ah, dáadáa.
Ẹ ti mọ́rú wọn.
A ní sáàmù kan náà nínú Bíbélì náà, Psalm 119. Tó bá bẹ̀rẹ̀ máa lọ máa.
Ẹ wò. Ẹ wò mí, làwọn ìbá tó sẹ́yìn rẹ̀ kọ́tì ẹ̀tọ́ bẹ́ẹ̀, wọ́n ti ní lẹ́nìkan nu wọn ìjà fàmẹ́dì ìyẹn ìmáàmù ní ẹ̀ irun talẹ̀ kíákíá ni o. Tẹ́ ẹ bá ti ka àyà tó gùn jù, ẹ̀yìn tẹ́ ẹ bá wò báyìí.
Ẹ lè rẹwà mọ́.
Làáfà wa tó bẹ̀rẹ̀ subhanallah. Ẹ wò mí, ìgbọ̀ bẹ̀rẹ̀ Alihun tọ́ lábúríyá. Nígbà wo ìṣẹ́sọ́ lórí irun, ó nìkan ló ọ sálámọ̀ báyìí, ọba rẹ̀ nìkan lórí irun.
Àwọn tó fẹ́ wá kírun tó wọ́n ti ṣe kínní.
Àṣà tó dún ebi ń pa ọ̀pọ̀lọpọ̀, wọ́n ní gbèsè àwọn ń gbọ̀n àkú lẹ́yìn rẹ̀.
So Alhaji, n tí ìyàwó president ń sọ, ìyá wa Olúrẹ̀mí Tinubu n tó sọ, a sọ pé wọ́n sọ ọ̀rọ̀ tó da, ọ̀rọ̀ tó da ni, àmọ́ ẹ̀yin náà ẹ bọ́kọ yín sọ̀rọ̀, kọ́ yí kọ́ regulate gbogbo àwọn nǹkan tó lọ òkè, kọ́ dẹ̀ try láti dẹ àwọn so many things. Kí ló lè ṣì máa fa, Alhaji, kí ló lè ṣì máa fa dì sìn kí Nàìjíríà má ṣe kọ́ má lè ní 24 hours, kọ́ má lè boast of 24 hours light uninterrupted? Tẹ́ bá máa sọ ẹ̀ náà, àwa là ń fún wọn kan níná ní ntá ní tẹ̀ là ń fún wọn, so possible? Ntá wo ò ní ẹlẹ́yìn lẹ́yìn fún àwọn kan, ẹ̀yìn lẹ́yìn fún ìlú kan, ẹni tó fi ń generate, ẹ̀yìn lẹ́ ń fún wọn. Ọpọlọ tí wá Nàìjíríà ò dẹ̀ sí pé ntọ́ ń lò fi generate yẹn, àwa náà lè fi generate bọ̀. Ọpọlọ wọn sí, wọ́n fi ń ní wá lára ni, wọ́n fi ń ní wá lára ni. So màá rọ ìyá wa Olúrẹ̀mí Tinubu, ọ̀rọ̀ tẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ ni o. Nàìjíríà nídìí àdúrà lóòótọ́ o, àmọ́ ẹ fi ara ẹ jẹ́ kára dẹ àwọn èèyàn, àwọn èèyàn máa ṣàdúrà. Àwọn èèyàn, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wọn pé kó ṣàdúrà.
Lókè wọn tiẹ̀ ní kọ́ yẹn gan.
Wọn ò ní kọ́yọ̀ ni, Alhaji. Nígbà tí n bá ti ń gbádùn, kí gbádùn yẹn máa lọ, kó máa lọ forever ni.
Kódà àwa gan láṣẹ mọ bẹ̀yìn pàdùn ayé ti ń pọ̀ jù.
Kí gbádùn yẹn máa lọ forever ni. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, á dẹ̀ máa sọ pé kí bó ṣe bá ṣe fẹ́ kí Nàìjíríà máa lọ, kó máa lọ, kó máa lọ, kó máa lọ, kó máa dùn rèé. Ẹ wo lórí ti àwọn ìyẹn ni mo rí bẹ́ẹ̀.
Ìyẹn ti wà, ó ti bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́yẹn.
Ẹ títí bàbá Fálànà tí wọ́n sọ wípé kí a má jẹ́ kí Trump kó Jẹ́jẹ́ sílẹ̀ láàrin wa.
kó dájà ìsìnlẹ̀ láàrin wa.
Mi ò ṣẹ́rí, ṣé bàbá yìí, ṣé nítorí pé wọ́n ti ń dàgbà, ó dàbí pé nǹkan kan ti ń ṣe wọ́n? Sorry to say, on a more serious note, ó dàbí pé nǹkan kan ti ń ṣe wọ́n. Níbo ni bàbá yìí wà nígbà táwọn èèyàn ń pariwo bandits? Níbo ni bàbá yìí wà nígbà tí wọ́n ń pariwo Boko Haram? Ìjà ẹlẹ́yà ẹlẹ́sìn mẹ̀sìn, ṣé kò ti sílẹ̀ tẹ́lẹ̀ kí Trump tó fẹnu sí ọ̀rọ̀ ẹ̀, kó tó fẹnu sọ̀rọ̀ Nàìjíríà? Àwa rí ibi tí help ti fẹ́ wá tó ti máa gbà wálẹ̀ lọ́wọ́ àwọn so many things. Ẹ̀yin wá sọ pé ká máa láàwọ̀ ẹ̀, ẹjọ́ yín kọ́ o. Ká nípa ti gbé fàṣọ ọmọ yín tó ti ní kẹ́yìn náà lọ mú 500 million àbí 1 billion wá, àbí tó palẹ̀ mọ́ gbogbo àwọn ọmọ tẹ́yìn náà gbójúlé, tó ní kẹ́ lọ mú owó tẹ́ẹ̀lì tẹ́ tó yẹ pé ẹ̀yin fúnra yín kẹ́ gbálejò, kẹ́ gbọ́nà ọjọ́, tó ní kẹ́ mú ₦10 billion wá. Ó ní mo ṣe sọ pé àwọn bandits yìí, wọn ò mọṣẹ́ wọn ń ṣe o. Irú bàbá yìí tó bá gbé ọmọ wọn kan, ṣé wọ́n náà ṣé wọ́n ò ní máa call for international help? Torí wọ́n ń sọ̀rọ̀ ń sìn, wọ́n ní kọ́ máa allow. Alhaji, tó bá jẹ́ wípé Trump ló máa bá wa wá lasting solution, we are ready, we are ready. Àwọn èèyàn tó ń pa, so a lè dá ṣe, a lè dá ṣe. Wọ́n dẹ̀ wọ àwọn èèyàn kan kú títí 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 tó fi kú, tó fi táwọn èèyàn fi kú báyìí. Is it not the same people tẹ́ ní ká gbójúlé pé ká fẹ̀yìntì náà lọ ń kó bọ́n fáwọn bandits ni? Àwọn kọ́ ni wọ́n sponsor bandits ni? Àwọn èèyàn tẹ́ ní pé ẹ wọ́n tó wọ́n kájú ẹ̀ náà kọ́ là ń bá nídìí pé àwọn non supply weapons fáwọn bandits. Àbáwọn tí àbí ṣé international body lẹ bá nídìí pé wọ́n sponsor bandit? Ṣé Trump lẹ bá ń bẹ̀?
Tí wọn bá ní nǹkan tó fẹ́ sọ, kọ́ lọ wábì kan jókòó sí, because àgbàlagbà ni wọ́n. Mi ì dẹ̀ believe pé irú èèyàn calibre wọn yìí, wọ́n tún máa máa sọ̀rọ̀ báyìí. Ọmọ kékeré ló yẹ kó máa sọ̀rọ̀, kọ́ àwọn gan tẹ̀ tún máa bá wí pé no, tí international bá náà fẹ́ wá help, kọjá kọ́ wá. Kí ni táwọn ń bẹ̀rù? Definitely wọ́n ń bẹ̀rù nìyẹn.
Àwọn ní àwọn ọlọ́pàá wa lè ọ̀nà ti tó láti ṣe.
Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́ rárá. Ó ní mo ṣe sọ pé àwọn bandits yẹn ò mọṣẹ́ wọn ń ṣe. Kánípọ̀ ti gbọ́ wọn mọ́ ọmọ bíi méjì, wọ́n máa mọ̀ pé àwọn ọlọ́pàá wọn ò wà reliable. Wọ́n ti mọ̀ pé ọlọ́pàá ò wà reliable, ọlọ́pàá Nàìjíríà ò wà reliable. Àwọn ètò wà reliable táwọn èèyàn rí lè rely lé lórí, àwọn ọ̀gá from the top, wọn ò jẹ́ kó ṣiṣẹ́. Àbí ṣé Nàìjíríà bẹ́ẹ̀ kọ́ lọ́ wà tọ́ma ni wọ́n mú bandit, ọmọ ni wọ́n mú àwọn Fúlàní kan, wọ́n mú àwọn Boko Haram? At the end of the day, wọ́n á tún fi wọ́n lẹ̀ náà ni. Wọ́n dẹ̀ ti pa àwọn èèyàn lọ.
Ìyẹn tiẹ̀ wọ́n máa yà ẹ̀ lẹ́nu àti ẹ̀wà ní mẹ́tò nìkan tún wọ́n lẹ̀.
A ní mẹ́ni tó ní kó tú wọn lẹ̀. Ẹ ráwọn bandits, ọlọ́pàá ráwọn bandits tó gbébọn, tó ṣe kínní, wọ́n ń lọ, wọn ò dẹ̀ lè ṣe anything. Ẹ dẹ̀ rí bọn lọ́wọ́ wọn. Wọ́n ní kó wá fún peace talk. Ẹ wá dúró bọn tí gbogbo wọn kó dání. Níbo ló ti rí bọn? Who is their sponsors? Tẹ́ bá ń sọ pé ẹ kọ́ má jẹ́ kí Trump dá ìjà ẹlẹ́sìn mẹ́sìn, ẹ wo, ìjà ẹlẹ́sìn mẹ́sìn ti wà tipẹ́. Kí bàbá yẹn lọ jókòó, kọ́ wábì kan jókòó sí, torí ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ tèmi, mi ò expect pé irú calibre bàbá yìí ló yẹ kó máa sọ orú nǹkan báyìí.
Àwọn dẹ̀ sọ pé táwọn sọ wọn ló yé àwọn dáadáa.
Ẹ kò lè, ó lè yé wọn, ó yẹ kó yé wọn náà. Ṣèbá wọn tí wọn kọ́ lọ gbé ẹbí wọn kọ́kọ́ kọ́ ní àwọn bandits ń yọ lẹ́nu. Wọn ò tí ì dá àwọn ọmọ wọn lọ́nà kan náà ti kidnap wọn, àbí kọ́ gbé àwọn gan fúnra wọn, kọ́ ti lọ jẹ̀gbájú lọ́wọ́ bandits lè kọ́ ti jẹ̀gbájú lọ́wọ́ àwọn kidnappers. Wọn ò mọ nǹkan tó ń sọ o. Ẹ má yẹ ká pọ̀rọ̀ tó ń ra wa, Aláàjì. Aláàjì, ẹ má yẹ ká pọ̀rọ̀ tó ń ra wa. Wọn ò mọ nǹkan tó ń sọ, wọn kàn náà mọ nǹkan táwọn sọ ni. Báwọn náà ṣe wà yẹn, tó bá fẹ́ competition, tó bá competition Nàìjíríà títí títí tí international body kọ́ lọ́mọ náà transfer sí ni. So ó ṣe wá jẹ́ pé gbà tí international body yẹn dìde wípé àwọn fẹ́ wá support káwọn fight terrorism, lẹ́wà ní kọ́ má jẹ́ kí wọ́n dá kinní kan lẹ̀. Nàìjíríà kan lọ́wọ́, ṣé àwọn local kinní wa, local champion tá a ní mẹ́ẹ̀, ṣé wọ́n rí kankan ṣe sí? Kí bàbá Fálànà kọ́ sọwọ́ agbẹjẹmọ́wọ́. Is a learned man. Wọ́n dẹ̀ àwọn èèyàn sì respect wọn, kọ́ má lose respect wọn kọ́ tó kú, torí mi ò ti expect pé irú ọ̀rọ̀ báyìí ó yẹ kó jáde lẹ́nu odidi àgbà lọ́ọ̀yà, odidi SAN.
Ìyàtọ̀ bí ọ̀rọ̀ wọn yẹn ò ní pé bọ́n ṣe láwọn agbófinró wa ti tó látàyè Jonathan wà láì wá.
Lẹ́yìn wàhálà ti wà.
Buhari lọ́dún 8, àwọn agbófinró wa ṣe wà mẹ́ tí Tinubu náà tún rè. Wọ́n ní Trump fẹ́ ṣe ìwé lóòótọ́. Trump ń sọ̀rọ̀ pé àwọn Christian ni wọ́n ń jí gbé.
Ni wọ́n jí gbé.
Ni wọ́n ń pa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ àwọn ẹ̀dẹ̀ ti dá lópin wa o, kò ń ṣe Christian nìkan o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ gbogbo èèyàn ni o.
International body, I need the help wọn. Wọ́n dẹ̀ ti dá wa lóhùn nìyẹn. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé àwọn ready. Ẹ̀yin kan ló yẹ kẹ́ máa pull string pé okay, fine, we need to pull this thing and end this thing once and for all. Trump gan sì ní sùúrù. By now, ó yẹ kí n ti gbọ́ pé wọ́n ti clear so many places. Kó Kọ́ àwọn èèyàn lè balẹ̀. Ṣé mọ̀ pé security alert ní Ghana ń bí báyìí, Alhaji, ìgbà tí Trump tó fi kọ́kọ́ tó fi send ṣé rocket ni àbí bọ́ǹbù tí wọ́n send láti kíní, ṣé mọ̀ pé àwọn kan wọ́n ti ń fi Nàìjíríà lẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn Fúlàní yìí ni wọ́n intercept àwọn kan ní Aflao, wọ́n intercept àwọn kan lọ́nà Burkina tó fẹ́ wọnú Ghana wá, tó yẹ pé wọ́n fẹ́ wọnú Ghana wá.
Akim Amadi pé ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n intercept wọn and then wọ́n sọ pé wọ́n kúrò Nàìjíríà ni. Kẹ́lẹ́ bá mọ̀ wípé kínní tí wọn ò bá tètè ṣe kọ́ tètè clear, ó lè di nǹkan tó jẹ́ wípé wọ́n fẹ́ take over Nàìjíríà pátápátá ni.
Abadi wọn bá lológun gbàjọba.
Báwa lólógun gbàjọba. Nígbà tó lógun bá dẹ̀ bá tún gbàjọba náà, agbára àwọn èèyàn ní agbára àwọn yẹn ò ní lè kà mọ́. So ẹ jẹ́ kí international body kó tètè ṣe kinní sìn, kó tètè bá wa dá sí.
Normally, ká pè nǹkan tí agbára wa ká nǹkan tó wà nílẹ̀.
Ṣé bóyá ká ti kò tí ẹ ká gbọ́ gbogbo kinní mọ́.
A ní mọ̀ pé ara kódà èèyàn tiẹ̀ ní gbọ́ pé Amẹ́ríkà gò tiẹ̀ ní dá sí.
Kò yẹ ká gbọ́ nǹkan kan mọ́.
Ẹ̀dẹ̀ wò kámẹ́ríkà tó dá sí, ẹ wò gbà tí wọ́n ti ń ṣe ìkìlọ̀.
Tó ti ṣe kìlọ̀.
Tó ti ń ṣe ìkìlọ̀, ẹ̀dẹ̀ pé tá a bá ní ká wò ó, àwọn òyìnbó wọ́n gbọ́ lọ́n gbọ́ ju àwọn Lárúbáwá tí wọ́n ń ṣẹ̀sìn lọ.
Bẹ́ẹ̀ ni.
Lọ́pọ̀lọpọ̀ àwọn Arab countries, ìjẹ́ mọ̀ pé wọn kì í fáwọn èèyàn lẹ́tọ̀ọ́ wọn. Ẹ mọ̀ gbọ́ pé tó bá wà ní Dubai, ò bá gbé Dubai fún 50 years, kò síwèé gbèlú fún ẹ. Ò bá gbé Saudi fún àìmọye, kò síwèé gbèlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Arab country yẹn, wọ́n ní àǹfààní kankan. But ẹ wọ àwọn UK, ẹ wo Europe, ẹ wo America, tó bá ti pẹ́ lọ́dọ̀ wọn díẹ̀, àbó bá tiẹ̀ fẹ́ ẹnìkan tó jọmọ̀ lú wọn, ó ti gbàwé gbèlú wọn nìyẹn.
Lọ́wọ́.
Òyìnbó kì í fi ẹ̀tọ́ dún yàn. Àwọn Lárúbáwá tó ń ṣẹ̀sìn, wọn kì í fún yàn nìkan tó yìnbó fún yàn. Ẹni pé làwọn Amẹ́ríkà yìí fífẹ́ gbọ́ pé wọ́n ń pa ẹnìkan níbì kan, àwọn hate kan máa gba àwọn òyìnbó yàn láìkẹ́. Ọ̀rọ̀ tàtìkù nǹkan, bàbá tó ní wọ́n ní bọ́n ṣe dàgbà tó, àwọn sì tún máa díje dupò ààrẹ ni o.
Ẹ sẹ́rí ti bàbá yẹn. Ẹ òun náà ni mo fi máa ń sọ pé a lójú tì Nàìjíríà, a ní ojú tí ó ṣe jẹ́ pé àwọn àgbàlagbà yìí gan ló ń fún wa ní problem.
Wọ́n dà 80 làwọn fẹ́ pé báyìí, 80 years.
Alájì, gbogbo àwọn àgbàlagbà yìí ló ń fún wa ní problem. Bàbá Fálànà sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi, ọ̀rọ̀ tí bàbá Fálànà sọ kò mọ́pọlọ wá, sorry to say. Àtíkù náà ń sin, at what age ẹ̀yin náà fẹ́ di kíní kalẹ̀?
Evangelist Stephen Akínpẹ̀, káàbọ̀ láti United Kingdom.
Ẹ̀yin náà at 80 years, at 80 years, ẹ̀ tún ti ọpọlọ wo lẹ fẹ́ lọ fi ṣèlú? Ọpọlọ tẹ ẹ níyẹn, kí ló dé tẹ ẹ pọ̀ sórí èèyàn kan kẹ́ni, "Okay, fine, you get my support," ẹni tó wà vibrant.
Ẹ̀dẹ̀ tí ẹ̀dẹ̀ gbogbo nǹkan lé ayé lẹ̀dẹ̀ tí kó jọ.
Mo ka nǹkan kan nínú kínní, wọ́n ní Àtíkù ti ń lé presidency láti 1993. Wọ́n ní Àtíkù ti ń lé presidency Láti 1993.
1993.
Òun ni ó fi ṣe igbákejì Ọbásanjọ́ ní 1997.
99.
Ah, 99, sorry, 99 mo fẹ́ sọ, mo ní 97. Ní 99 wọ́n ló ti lé presidency láti 1993. Ṣé ká tún, ok, sìn ṣé lè náà sìn, ṣé ká sì tún máa gbàdúrà fún wọn pé kọ́ débẹ̀ náà ni?
Sátìkù.
Ẹ ṣé bá tún ní ká máa gbàdúrà fún
Ìta sọ ẹni irọ́ ṣe ìta sọ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé mọ̀mọ́ tí wọ́n sọ̀rọ̀, wọn lè ní ká mọ̀ gbàdúrà kátìkù débẹ̀. Ṣé ẹ pọ́kọ wọn kọ́ lòun? Àtìkù rẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, òun á ní ká máa gbàdúrà fóun kóun débẹ̀.
So ẹ wá sọ fún mi sìn Alájì, ẹ wá sọ fún mi sìn, irú èmi yìí sìn, ẹ àdúrà kan tèmi náà lè gbà ní pé kọ́lọ́njọ kó bá mi pa wọ́n.
Àwa là ní táfàdúrà sí.
Ṣé pè ní àbádùá?
Lọ́dọ̀ àwọn àtàwọn fámìlì tiwọn, èpè ni, ṣùgbọ́n lọ́dọ̀ tiyín àtàwọn tó dàbí tiyín náà, kì í ṣe pé.
Torí ọ̀rọ̀ tí wọ́n láti 19, so ọpọlọ wo lẹ fẹ́ fi, kí ni nǹkan tó special tẹ́yìn náà fẹ́ mú wá tẹ́ ẹ lè gbé ìwé yẹn fẹ́ lòmíì pé ok, n tí mo ní kẹ́ wá support the young person?
Tó wà at the age of 40, 45, 50, débi wípé at 80 ẹ sì tún fẹ́ jẹ presidency náà ni. Tí kì bá ṣe olè ọ̀kánjúà, ẹ ti ṣe vice president already.
Fún àìmọye ọdún, ẹ̀yìn àtọ̀básanjọ́.
Ẹ̀yìn àtọ́básanjọ́.
Ìgbà tíjà wà láàrin àwọn àtọ̀básanjọ́ gan, Ọbásanjọ́ gan sọ pé owó tàtìkù jí kó, ó ní ó tó bá gbogbo Nàìjíríà.
Ó tó bọ́nà gbogbo Nàìjíríà. Àwọn èèyàn sì tún wọ́n tẹ̀ tún láyé ọ̀sẹ̀ tó kọjá, wọ́n sì ń yìnyín díẹ̀díẹ̀ pé à ẹ bóyá bàbá yìí ó máa step down fún Peter Obi.
Táwọn èèyàn tẹ̀ rò pé à tó bá fi lè step down fún Peter Obi, Kwankwaso tó náà wà bẹ́ẹ̀ yẹn tẹ́fọ́ náà píà Peter Obi, wọ́n máa fún Tinubu ní tough time bẹ́ẹ̀ yẹn.
Meanwhile, gbogbo àwọn kinní, gbogbo permutation, gbogbo ẹ̀ láti sọ last Ní 2022.
ní 2022. Tó bá wá sọ pé ìwọ náà bó tún ṣe dàgbà tó o tó fẹ́ dìbò, orí gbogbo yín burú nìyẹn.
That is it.
Ẹ lùsì débi pé ta ló fẹ́ dìbò fún wọn nìkan? Ṣùgbọ́n tó wá jẹ́ bó ṣe wà ní tó lè fún Tinubu ní problem, òun ni wípé kátìkù ẹ wà tán dìbò 2023, Àtìkù ní ìbò bóyá bíi 6 million plus, Òbí náà níbi 5 million something, Tinubu ní bóyá bíi 8 million kìíní kan, Kwankwaso náà ní one point something million. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ṣiṣẹ́ lórí àwọn tó dìbò fún wọn, wọ́n máa ná Tinubu.
Wọ́n á ná Tinubu down.
Tọ́ba yìí wọ́n fẹ́ lé Tinubu kúrò lóòótọ́ bọ̀, kẹ́rù pé fẹ́ dìbò lẹ́yọ kọ̀ọ̀kan, níbo lẹ ti fẹ́ rí?
Ok nsìn, ẹlẹ́ni step down, gbogbo yín dẹ̀jọ wà ní ADC, Obi wà ní ADC, Àtíkù wà ní ADC. Mi ì mọ ẹni tí ó ń advice àwọn bàbá yìí. Ok, tó bá ṣe primary.
Ẹ lójú ara wọn.
Tó bá ṣe primary.
Wọ́n ti sákò PDP, wọ́n ti sákò Labour. Tó bá ṣe primary, tẹ́nìkan bá já, ẹgbẹ́ ìwé lẹ́tọ̀ọ́ sá lọ.
Ẹ máa ẹ ní ibi tí mò ń sọ náà nìyẹn pé nísìnyí tó bá ṣe primary, tọ́mú Àtíkù ní ADC, ADC náà.
ADC náà wọ́n jọ wá.
Àtíkù ẹ Obi máa lóun ò lè ṣe vice president fún Àtíkù ni o, òun náà máa lóun tún lọ bòmíì nìyẹn o.
Ah, ibo ẹ dákun, àwọn wèrè tí ò lójú tí ibo náà tó fẹ́ lọ.
Ó lè tún padà sí Labour. Àyà mọ̀ pé wọn ò lójú tì.
Ok ṣá, òótọ́ ni.
Wọn ò lójú tó ń tì tó bá níni. By now kò tí yẹ kí, by now kò yẹ kí Obi kó kúrò ní, kò yẹ kí Obi kó kúrò ní Labour.
Labour. Ọ̀yẹ̀ kan máa ọ̀yẹ̀ wọ́n máa darapọ̀ mọ́ bẹ́ẹ̀.
Ó yẹ kí wọ́n máa darapọ̀ ń bọ̀ ń bẹ̀ ni. Kò yẹ kó Obi kúrò ní Labour. Kí ló kúrò ní Labour fún? Kí ni tó kúrò ní Labour fún? Labour ti fẹsẹ̀ múlẹ̀. Labour is not like before.
Ó dẹ̀ ti jẹ́ lọ.
Ó dẹ̀ ti jẹ́ lọ.
Àtòfi ríbo bíi 5 million kìíní kan àbí nǹkan wà ní.
Kí ló kúrò ní Labour fún?
Ẹ wá dúró ìbò tó rí bẹ́ẹ̀.
Alhaji, kí ló kúrò Labour fún? Ní tó kúrò Labour fún òye mi. Ẹ wá ní ẹ ti tún ẹgbẹ́ ṣe kinní kan. Ṣé gbogbo àwọn tẹ́ ẹ kó tira yẹn, ṣé ti tún gbogbo wọn pa? Alhaji, sọ ti tún gbogbo wọn pa? Ṣé new faces là ń rí àbí same old old thief?
Àtìkù yẹn Àtìkù yẹn ló jẹ́ kí n mọ̀ pé àṣà àwọn olóṣèlú ìgò báyìí.
Àwọn olè.
Ìwọ fúnra rẹ̀, ó ti mọ̀ pé wọ́n nìkan ò lè dìbò.
Ó lè defeat sitting government. Ìwọ ni kò lè di Àtíkù ò lè defeat sitting government.
Ṣùgbọ́n n tó lè fún wọn problem, Àtìkù, Òbí, Kwankwaso.
That is it.
Torí pé
Àtíkù yẹn náà láti step down.
Ẹ mọ̀ dìfọ́ another thing tó ní pé El-Rufai náà tó ti jọ, ó ti wà pẹ̀lú wọn.
Ó ti wà pẹ̀lú yín.
Inú àwọn tí Tinubu dẹ̀ respect, El-Rufai wà bẹ́ẹ̀.
El-Rufai wà mẹ́.
Òun náà ti wà bẹ́ẹ̀. Àtìkù ó wà bẹ́ẹ̀, Kwankwaso, àwọn tó jẹ́ àwọn tó lágbára ní north.
Ẹ wá imagine, ẹ wá imagine.
Ṣùgbọ́n kó wá ní o fẹ́ túbọ̀ ìwọ nìkan tó fẹ́ dá dìbò.
Ẹ wá imagine. Wọ́n pe Kwankwaso kí Àtíkù wá ní Obi ń lọ o, Kwankwaso wá ṣe president ẹ wá ṣe kíní o, you have my full support, kó dẹ̀ máa tẹ̀lé wọn káàkiri.
Kó wá jẹ́ bàbá àṣàlẹ̀ ẹ. Àdéhùn tẹ́ bá jọ ní underground wá oníbàṣẹ máa pe owó tó yẹ bá ti débẹ̀ o. Ẹjẹ́ àti o bóyá Òbí máa ṣe vice ni o, bọ̀ wọ́n àtẹ̀fẹ́ tí Òbí síwájú ni.
Obi ló máa fẹ́ síwájú.
Torí àwọn èèyàn believe pé ní Nàìjíríà, Yorùbá àti Haúsá, àwọn náà rotate kìíní yẹn láti yẹjọ́ yìí. Wọ́n á fẹ́ wish pé kán ti rú Òbí tó wá láti ọ̀nà ọ̀dọ̀ àwọn Ìgbò náà, kán tì síwájú, Kwankwaso kò ṣe vice
Kwankwaso ṣe vice ni because wọ́n ní fẹ́ mú Yorùbá kó jẹ vice.
Kán ní El-Rufai ó yá, Àtìkù, ẹ jẹ́ ká support àwọn méjèèjì yìí, ó yẹ jẹ́ ká lọ. Wọ́n máa fún Tinubu ní tough time bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n Àtìkù ló fẹ́ òun tó máa díje.
Ọkọ̀ tó máa split ìbò ni o.
Ibi tó Wọ́n á tún split ẹ̀ ní.
Ẹ tún máa split ìbò tó yẹ kí Ìyá tún náà yànnà dá mi ẹnu.
Tinubu ìyá tó jẹ́ lọ́tì ẹ̀. Ẹ̀dá kò ṣé wọ Àtìkù fẹ́ dìbò ọkọ̀ òun ní Tinubu ni?
Kò possible. Kàkà kọ́ dìbò, àwọn èèyàn á yà sùn sílé ni.
Wọ́n àti ẹ̀ lè dì kò tiẹ̀
Àwọn èèyàn á yà sùn sílé ni. Because ó ti jẹ́ ká mọ̀ wípé selfish interest ló ń bá lọ.
Tinubu ò sí power.
Láti 1993.
Ẹ Tinubu ò sí power, ó na gbogbo yín nígbà tí ò sí power.
Tí ó sì ń power.
Káwa tó sọ sí.
Tó jẹ́ kókò báàkì èèyàn kan ní.
Ẹ wo, ẹjẹ́ aṣojú òpó lè fáwọn ará lé. Ẹ bá wa dá sọ̀rọ̀ jàre, gbogbo ẹ̀yin alára wa.
Alájì, àwọn èèyàn yìí, mi rò bóyá wọ́n mọ ohun tó ń ṣe o. Mi rò bóyá wọ́n mọ ohun tó ń ṣe. Ó lè lọ́fẹ̀ẹ́ lọ́jà. So tó bá dẹ̀ ti jẹ́ pé olè lọ́fẹ̀ẹ́ jà yẹn, èmi máa advice àwọn èèyàn kó fojú síbòmíì pátápátá, kó da gbogbo wọn nù. They are all useless.
Àṣìmọ́ mọ̀mọ́ yẹn náà máa ti wọlé sórí ètò.
Ọmọ yányán.
Ẹ gọ́dà mi tiẹ̀ rí mi mọ̀ gba tí message wọn wọlé. Ẹ ẹ ẹ bó ti tẹ̀ tó yọ. Akímọ̀mọ̀ yẹn ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Tó ẹ̀yin ará ilé, àti ṣí ojú òpó lẹ́ báyìí o. Ẹ jẹ́ àjọ sáré fòye gbé àwọn ọ̀rọ̀ oníkókó bíi mẹ́ta tí a gbé wá, òun náà nìyẹn. Ìkan ní ọ̀rọ̀ tí mọ̀mọ́ Olúrẹ̀mí Tinubu sọ. Ẹ̀kejì òun ní ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà sọ. Ìkẹta ń bẹ, òun náà ní ọ̀rọ̀ eléyìí tí alóṣẹlẹ̀ nípa ti àǹtí òṣèré tó kú lọ́jọ́ sí, tá a sọ pé ètò ìsìnkú wọn ó bẹ̀rẹ̀ lénìí. Bákan náà, ọ̀rọ̀ ọba ta ní wọ́n ti ń tírẹ́tì báwọn máa pa. Ojú òpó ti wà ní ṣíṣí báyìí. Ẹ jẹ́ àjọ sáré gbé yẹ̀wò láàrin ìṣẹ́jú tí ó ṣẹ́kù. Ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ bá wà lórí ètò, ojú tó máa ń kọ sóníkálukú ó máa ń yàtọ̀. Ìdí nìyẹn tá a ṣe máa ń rò pé a gbọ́dọ̀ wá sí ọ̀dọ̀ ẹ̀yin ará ilé náà, ká dẹ̀ fún yín gbọ́ pé tó ń táwa rí sí i, àwa ti sọ ò. Ǹjẹ́ lápá ọ̀dọ̀ tiyín náà, báwo ló ṣe rí? Lápá ọ̀dọ̀ tiyín náà, báwo ló ṣe rí? Ẹ akímọ́mi wa Mrs Rebecca Betiku, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn o. Fẹ́yìn tó bá jẹ́ pé ẹ fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ tí a gbé wá láàrin ìṣẹ́jú kan sí kejì kó tó di pé a mọ ìgbésẹ̀ tó ṣẹ́kù lórí ètò, ẹ jẹ́ àdókè lọ́wọ́ àbọ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. So DJ Babji, Mo rò pé àwọn point yẹn lẹ́yìn kọ̀ọ̀kan bí ó ṣe rí lápá ọ̀dọ̀ tiwa òun láti sọ yẹn.
Bàbá. Bẹ́ẹ̀ ni, torí ọ̀rọ̀ ṣẹ́rí, ọ̀rọ̀ tó wà lẹ̀ lórí tàwọn tàtíkù àtàwọn kìnnì, mi ò mọ nǹkan tí Àtìkù ní lọ́kàn tàtíkù fi believe pé tóun bá dá dúró, òun lè win ní Tinubu.
Ọ̀rọ̀ náà tiẹ̀ ó tiẹ̀ kódà láti bò sí so ó dìbò yẹn jò ní nígbà Tinubu ò tiẹ̀ sí lórí tí ò sí lórí àlééfà.
Tí ò sí lórí àlééfà gan. Tí ò tiẹ̀ gbé kínní.
Tó bá jẹ́ tó bá gbé Tinubu ni Àtìkù ni, Tinubu gbọ́n, tó bá ti rí pé ah, òun ò lè dá ẹni mú, ẹ rí kíá á ti pè àwọn èèyàn pé ẹ jẹ́ ká jọ máàjì papọ̀.
Á ti pa àwọn èèyàn Ẹ tún wá wo nǹkan tó tẹ̀ tún wá ń ṣẹlẹ̀. Gbogbo àwọn tó believe pé bóyá kínní ni Tinubu ti bá ìsọdọ̀ báyìí sìn. Most of àwọn èèyàn ti fò láti PDP wá sí APC.
Rẹpẹtẹ.
O sì tún rántí pé wọ́n nìkan tó fẹ́ dá dìbò.
O tún fẹ́ dá dìbò.
Ah, ah. Ìgbà tí PDP yín tó sarajọ gan-an, ẹ dìbò kẹ́ ẹ wọlé. Àsìkò tó wáyé kó o rò pé à kí la lè ṣe.
Mi ìmẹ́ni tó advice bàbá yìí o, mi ìmẹ́ni tó advice.
Ó wá dàbí ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ pé owó tó kó pamọ́ yẹn, àfi bíi pé ó ṣàwá ọ̀nà tí sáfi ń dànù díẹ̀ díẹ̀.
Tó fẹ́ fi dànù. Àmọ́ problem tí mo ní Tẹ̀rí problem tí mo ní náà ni wípé bóyá dídànù tó ń dànù yẹn gan kò dànù síbi tó yẹ kó dànù sí.
Owó tó lè kó fi ṣàánú fáwọn èèyàn.
Ẹ worú Ghana bí báyìí, wọ́n pe máa kan ní Paa Kwesi Nduom. Bàbá yẹn, òun ló ní GN Bank. GN Bank, òun náà jáde nígbà tí wọ́n fi nà Mahama gbà yẹn, tó ní òun náà fẹ́ ṣe president. Àwọn kan wọ̀nà ẹ̀ pé má waste owó tó o ní, má waste owó tó o ní. Bóyá gbogbo owó báǹkì ní bàbá kólé Lóògùn ní bàbá kólé bóun náà fẹ́ jẹ president.
Lóògùn.
Nígbà tí wọ́n ṣe election tó tí Akufo-Addo win,
Tó parí election.
Tó parí election, Alhaji, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ.
Nílé iṣẹ́ rẹ̀ àbí?
Nílé iṣẹ́ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Gọ́ọ̀mẹ̀ntì yẹn gbà yẹn, wọ́n rí pé wọ́n ò ṣe dáadáa mọ́, wọ́n dẹ̀ á merge wọn pẹ̀lú, wọ́n kó gbogbo company yẹn, wọ́n dẹ̀ merge ẹ̀ pẹ̀lú àwọn míì.
Ó ti bẹ́. Ṣe parí.
Ẹ ò pé bàbá yẹn gan gbogbo mọ́tò tó fi ṣe campaign tó fáwọn èèyàn pé kọ́ máa wà, gbogbo ẹ̀ pátápátá ló lọ pàpà.
Nígbà bá sọ. A rò pé tó bá ta gbogbo eléyìí, ó tún níye tó máa mú wá.
Tó bá mú wá. Kọ́lọ̀ fọ́run kẹ́ ìyá tó kú nígbà tí wọ́n fẹ́ ṣe election tó kọjá yìí.
Ṣé ẹ ti wá rí tá a sọ
Ìyá yẹn lòun ò ní gbé ilẹ̀ torí òun ṣiṣẹ́ fún òun náà lọ kó gbogbo iṣẹ́ tóun ṣe fún wa.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ni.
Ìyá yẹn ò gbé mọ́tò yẹn ó lẹ̀ o.
Ah, ah. Òun ṣe wàhálà fún wa sọ pé.
Pé o máa gbọ́ gbogbo. So títà Àtíkù, mo sọ pé owó tó yẹ kó ná, bóyá kò tí ì ná, bóyá tó bá máa fi ná ní tẹ́lẹ̀, tó bá máa fi da owó nù dáadáa.
Kò tí ì dànù tán.
Ẹ̀hẹ́n. Because mo mọ̀ pé ó sì máa níbì kan tó yẹ pé ó ń source owó fún, tó ń source owó fún dáadáa ní Nàìjíríà. Mo sọ pé tó bá da owó nù, tó dẹ̀ block ibi tí source owó yẹn ti ń wá, Á jókòó jẹ.
Àjòkò jẹ. Àjòkò jẹ.
Because mi ò mọ nǹkan tó tún fẹ́ lọ ṣe ní presidency at 80 years. Kí ni tó o ní? Kí ni tó o ní fún Nàìjíríà tó le tó yẹn?
Fẹ́yìn tẹ́ bá fẹ́ dá sí i, a ti ṣe ojú òpó lẹ́ báyìí láti jẹ́ pé èrò ọkàn tiyín náà lórí ọ̀rọ̀ tí a ń sọ, torí kó má di pé ìgbà tó dẹ̀ ń sọ ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tèmi rò ó, tèmi dẹ̀ rò tó yàtọ̀ sí nǹkan tí àwọn sọ. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lóòótọ́ ni, kápẹ́ ibi tó wó tí ń wá fún tó bá ti dì ní.
Tó bá dí.
A mọ̀ pé ìwọ̀nba owó tó wà lẹ́yìn, má jẹ́ waste ẹ̀.
Má jẹ́ ń waste ẹ̀.
Because o tó wá jáde, o tó ṣe press conference pé ìwọ ò ní step down fún yẹn o.
Fún yàn.
O ní ìwọ máa dìbò ni o. Ah, ah. Against ta ni?
Ká sì máa wò ṣá bóyá.
Lára nǹkan tó fàjọ òun àti Wike PDP òun náà nìyẹn.
ní PDP Nìyẹn, Alhaji.
PK rò pé, Wike rò pé à òun lọ́ọ́ ẹ̀ka fún ní ticket PDP, wọ́n dẹ̀ ti promise òun. Now ó yá ni Àtìkú bá lo chance pé bàbá ló ń jẹ́ sí gbogbo wọn.
Tó bá fi dí ìdá tèmi, àwọn ọmọ Nàìjíríà, ok sá, wọ́n sì lọ primary ní.
Ìyẹn ní ṣé party wo nìyẹn?
Ní ADC.
Ìta ń sọ gangan nìyẹn pé kò yẹ kán ní primary tí wọ́n bá gbọ́n lásìkò yìí. Nítorí kan yẹ kán ṣe ni pé wá a ṣe dá ẹgbẹ́ ilé ni. Ìwọ Ìwọ lọ ṣe president.
ló ń lọ.
Orí wa láti pé ọ̀rọ̀ primary kan ni tó wà lẹ́yìn.
Wọ́n fẹ́
Opponent a fẹ́ face, ẹ mọ̀ pé ó le.
Alhaji, wọ́n fẹ́ pull èrò sí i.
Tó tún wá wà lórí oyè.
Sẹ́rí ẹ, Ọlọ́run má jẹ́ kẹ́lòmíì gbọ́ shocking result tó máa jẹ́ kó paralyze.
Ah, n tó máa ń fa nìyẹn o.
Tó máa jẹ́ kí wọ́n ní heart attack.
N tó máa ń fa gan, n tó máa ń fa gangan nìyẹn o.
Torí most of them yìí, at 80, kí ló yẹ kó, kí ló tún kù tó tún ń wá?
Kódà gan bàbá àṣàlẹ̀ gan kò yẹ kó jẹ.
Bàbá àṣàlẹ̀ gan kò yẹ kó jẹ, ó yẹ kó ti yọwọ́ kó nu politics ni.
Bí yóò ṣe kú re ni ló ṣẹ́kù tó yẹ kó máa
Ọwọ́ rẹ̀ dẹ̀ ló yẹ kó fi fà á.
O tún wà nínú pé tó ń fa wàhálà Nàìjíríà at 80.
At 80.
Máa yí òrònú dáadáa, mi ní parọ́ fún yín.
Ṣé lọ́kàn tiẹ̀ ń sìn ó ọ̀rọ̀ ẹ̀, òun ní nǹkan tóun fẹ́ ṣe fún Nàìjíríà Ló dúró lé lórí ń sìn. Tó bá fi dídè mi, Àtíkù kò yẹ kó lọ bí ọkàn, ó yẹ kó ti yọ gbogbo whatever tó bá ní.
Ah, ah, tó yẹ kó ra máa jẹun wẹ́rẹ́wẹ́rẹ́.
Hello.
Ìtẹ̀síwájú Alájì.
Àwọn nìyẹn.
Ẹ lọ, ọ̀rẹ́ yín ló ń sọ̀rọ̀.
Erin lọ́mọ of QH Radio.
Àwọn nìyẹn.
Ẹ sọ pé ọ̀rẹ́ yín ló ń sọ̀rọ̀ ẹ.
Àkọ́bí transformer QH Radio. Àkọ́bí transformer.
Èmi là kọ́ bí transformer.
DJ Bass, DJ Bass. Ẹ orí ẹ máa ká máa parọ́ tọ́ra wa. Ẹnẹ́gbọ̀n wájú ó ti yé yín. Ẹ máa ká máa parọ́.
Àmúlẹ́gbọ̀n. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀ṣẹ̀ dé lẹ́yìn.
Ṣẹ̀ṣẹ̀ dé. Èmi ṣẹ̀ṣẹ̀ dé, kò sí wàhálà. Àlíjà, ìjà èmi àti iṣẹ́ kan ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọmọ jagun.
Kò sí wàhálà, mo gbà bẹ́ẹ̀ ní ọdún tuntun ní ọdún tuntun náà ṣó sì yẹ ká dúpẹ́ ìgbà bẹ̀rẹ̀ ọdún.
Ẹ̀yẹ ṣé yẹ kẹ́yìn náà fi kèmí náà lójú nínú ọdún tuntun rèé.
Ṣẹ̀ṣẹ̀ dé níyì.
Ah, ó dáa.
Alájì ti wà tipẹ́.
Èmi ń jí.
Alájì ti wà pẹ̀lú lọ́dún màmá tipẹ́.
Ókè.
Ẹni sẹ́ wá jẹ́sẹ̀ bí Àlàó.
Ẹ mọ̀ pé Alájì ẹ o bí ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa, ṣe rí Alájì àti transformer PH Radio, ẹ o bí àwọn ọlọ́jọ́ra jù.
Ó dáa.
Ẹ̀yin ìgbẹ̀gbẹ̀ ilé ìdè ó ti yé yín.
Ó ti yé mi, ó ti yé mi, mo ti gbà bọ̀ ìjà tèmi àti yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́.
Ọlọ́run nìkan ní ọ̀pá rí ẹ̀.
Kò sí wàhálà, nǹkan tàlàjì bá ti sọ ní kẹ́ ẹ tẹ̀lé, ṣé mọ̀ pé Wike lẹ́yìn tẹ̀lé.
Ah, Wike lèmi, èmi tẹ̀lé Wike, èmi tẹ̀lé Wike tí sójà ń bẹ̀rù bà, kò sí wàhálà.
Ẹ̀yin lẹ́nu gan, ẹ̀yin àti Gàdáfì kó tó ṣaláìsì ńgbà yẹn mo fẹ́ jọ ẹ̀ kò yẹ kẹ́rù máa bà yín náà ní Libya ẹ̀ máa kẹ́rù bà yín. Happy New Year gbogbo lé.
Same to you, my brother.
Ẹ o, mo kí gbogbo lé, mo kí Táyé, mo kí Kẹ́hìndé, mo dẹ̀ kálàjì náà tó jẹ́ bàbá wọn. Mo kí gbogbo lé. Mo fi àsìkò yìí, mo fi angẹ́lì lọ́dún màmá yàrá mẹ̀kúnnù, mo fi kí gbogbo àwọn obìnrin Yékìtì, mọ́mí wazan, gbogbo yìí ni mo kí o, gbogbo lé pátápátá. Mo dẹ̀ tún kí yányán tù yányán wà, gbogbo lé pátápátá, gbogbo lé pátápátá. Mo kí Jagun ayé kò tọ́, gbogbo lé pátápátá ni mo kí o. Aláàjì, ẹ̀yẹ́ kí n kọ́kọ́ yanjú ara mi náà, kò kí n ṣe pé kò kí n wù mí kí n pè, mo dẹ̀ máa ń pè ń gbà míì tó pé bóyá bíi network ọ̀ bóyá busy. Ẹ̀ o, mo ẹ̀ daddy wa tó wà ní South Africa yìí tọ́nà àwọn ti wá Libya rí. Ẹ̀ o, kọ́ lọ́n ṣàánú wa ní Libya, ó da ká má sọ mí. Ẹ̀ o, ìgbà bí mẹ́ta mo ti lọ sórí omi tó ti mú mi gbèsè. Ọmọdé tó wà Nàìjíríà, owó lé bíbá yìí. Ẹ̀ o, for now gan mo ṣiṣẹ́ ni. Ẹ̀ o, àbí sùúrù ṣá.
Ọlọ́run aṣọ Ọlọ́run ayọ̀ wa lágbára Ọlọ́run.
Àbí sùúrù. Àmì àmì Ọlọ́run. Mo dẹ̀ kí ẹ kú ètò, ẹ kú àtúntò lágbára Ọlọ́run. Ẹ̀ wá ní ìríra banújẹ́ àìdùnnú làwọn máa ríra lágbára Ọlọ́run.
Àmì o.
Àmì wa rẹ̀ kú ọdún tuntun, ẹ̀mí aṣọ́pẹ́ ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo lé pátápátá ni mo kí.
Àmín.
Ẹ wo, ṣe rí ẹ kí n kọ̀ dá sọ́rọ̀ ṣókí, ṣe rí ọ̀rọ̀ Àtìkù, ẹ kí n kọ́kọ́ dá sí yẹn náà. Ṣe mọ̀ pé Àtìkù òun ló wà ní ìṣáàjì jẹ́ ní Nàìjíríà? Báwo ni iná ṣe fẹ́ stable? Iná ò lè stable. Ẹ mọ̀ pé ó ní iye tó ń wọlé fóun, tó bá parí ìjọba tó block bẹ̀ yẹn fún ni tẹ́gbọ́n náà tó ń gbà wọlé. Ẹ wo oníkàlùkù ń du tiẹ̀ ní Nàìjíríà. Mi ní parọ́ fún yín, DJ Bass, oníkàlùkù ń du tiẹ̀ ni. Kọ́sá mọ̀ pé mo débẹ̀, owó tó máa jí kó ẹwà àwọn tó ń jówó kó yìí náà, kí ló ní ṣe fún wọn? Tí ó bá yẹ pé Emefiele, tí ó bá yẹ pé bí ó takùn Tinubu ni, ṣé ẹ mọ̀ pé òkè tó bá yẹ pé ó sọ̀bọ̀ Tinubu, ṣé ẹ rò pé ògbà àṣírí tó tú ìmáa tú? Ẹ̀wọ̀n kọ́ lọ́n ṣàánú wa Nàìjíríà, bàbá kọ́ lọ́ ẹ wo bí ẹni bá lò mọ̀, Ọlọ́run ẹ̀ka burú bá wa. Àwọn olóṣèlú wa tó ń ṣe Nàìjíríà yẹn, wọn kì í fẹ́ kẹ́lòmíì tó jọmọ ékeré, wọn kì í fẹ́ kó ga. Tó bá gbọ́ òkè wọ́n sọ bọ́tara kọ́ lọ wẹ́lòmíì ọmọ ékeré, ó yẹ jẹ́ àwọn àgbààgbà báyìí ló ń da Nàìjíríà rù. Àwọn olóṣèlú yìí náà ni àwọn tó ti ń jẹ́bọ̀ tí káàlù ẹ̀ tó dáyé tó sì wà tipẹ́ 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 tipẹ́. Ẹ kí ló tún wá sí wọn rí? Tó bá tún kúrò ńbẹ̀ náà sí wọn tún náà fẹ́ du senator, àwọn fẹ́ du kinní kan, àwọn fẹ́ ẹ wo sẹ́mà kánsílọ̀ lásán. Ẹ tẹ́gbọ́ àwọn ọmọ ẹ̀, àwọn tọmọ wájọ ń lọ school gbà kan ni, tó bá wọlé pé kánsílọ̀ báyìí, wọ́n máa change everything ni.
Wọ́n máa change.
Wọn tún ní fẹ́ dúró lórí kánsílọ̀ báyìí, wọ́n máa dúpọ̀ míì náà lọ sí máa wá. Ẹ wo bí Ọlọ́run á ṣàánú wa, ẹ jẹ́ kí n sáré, wọ́n ti pè mí.
Ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan sir, ẹ ṣé.
Ọmọ sí Wike.
Ẹ ṣe rí ìjà tèmi àti ọmọjagun ó ṣe bẹ 2026 yìí, a máa bọ́ra alẹ̀ bára wa jà ni. Màmá ló máa padà dá síjà wa yìí.
Ọlọ́run nìkan ni ó bá ń parí.
Màmá ló máa, lẹ́yìn Ọlọ́run màmá.
Ló máa bá a dá síjà yìí.
Ẹ gbọ́dọ̀ ní Wike.
Èmi lọ́mọ tẹ̀ Wike. Ẹ wo Alhaji, ọ̀rọ̀ àwọn people yìí, ọ̀rọ̀ bàbá Àtìkù, pé wọ́n lọ wábì kan kọ́ lọ jókòó sí. Mí ní parọ́, kọ́ lọ wábì kan jókòó sí, kọ́ lọ wábì kan jókòó sí, nítorí ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ rúnrún ní lọ́dọ̀ létí tèmi, ọ̀rọ̀ tó ń rùn tí wọ́n tiẹ̀ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu àgbàlagbà. Àmọ́ wọ́n jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ àgbàlagbà tí wọ́n ó ń ṣe láńgbáláńgbá. Àgbàlagbà wọ́n dẹ̀ máa tẹ́, ó dẹ̀ máa tẹ́. Tó bá dẹ̀ ti tẹ́, mo sọ pé ara wọn á balẹ̀ pé ok, fine, ibi táwọn tẹ́ dé yìí. Ṣé lẹ́yìn eléyìí sí, tó bá tún wá lose, tó bá tún di next election again, wọ́n á sì tún láwọn tún lọ.
Nígbà wọn àdẹ lójú ti bí ọ̀rọ̀ yín.
Wọn ò lójú tì ní.
Nígbà tá a bá pé 84.
84.
Wọn bá tó náà tó fẹ́ lọ sí.
Alájì, wọn ò lójú tì ní.
80.
Tẹ́ mọ̀ pé wọ́n máa fà yín tẹ́tẹ́ lọ́wọ́ ni. Ẹ wo.
Ẹ wo, ẹ jẹ́ àmọ́ lọlé.
Alájì.
Yòókù máa di ọ̀la Jímọ̀ lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, Jímọ̀ olóyin la máa ṣe. Jímọ̀ olóyin ni àbí Jímọ̀ alágolo?
Olóyin ló yẹ kó jẹ́.
Olóyin.
Olóyin ló yẹ kó jẹ́.
Jímọ̀ olóyin ni ó jẹ́ lágbára Olódùmarè. Ẹ àwa ń lọ, ó dìgbò ṣe, ká má fi kú yàrá wa, ká má fa ìsàn yàrá wa lágbára Elédùmarè. Gbogbo wa pátápátá, ọdún yìí àjọ máa lò tán ni, ọkàn wa máa balẹ̀ lágbára Elédùmarè. Ìyàwó ti ìyàwó president ní ká máa gbàdúrà fún Nàìjíríà o. Ẹni tó bá lè gbàdúrà for now, èmi náà gbàdúrà fúnra mi ni.
Ẹ̀yin náà ní tẹ́ fẹ́ fàdúrà sí.
Mo ní tí mo fẹ́ fi àdúrà ṣe. Ẹ jẹ́ ká máa gbà bọ́ bá ṣe lè gbà.
Tó.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà.
DJ Babjé. Tó, ẹ̀yin ẹ̀ wá, ìpàdé wa di lọ́la. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.